Ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ̀làjì.
Ẹ dákun, ó sì ó sọwọ́ Jímọ̀, èsì fẹ́ wàhálà. Ọ̀rọ̀ tí mo fẹ́ kẹ́ jẹ́ àsọ lónìí, lánàá tẹ̀ sí ilé, kẹ́ ẹ má bàa sọ nǹkan tí yóò lọ yọ ẹsẹ̀ yín lẹ̀. DJ Babji ti jẹ́wọ́ o. DJ Babji ti jẹ́wọ́ o.
Lápọ̀dọ̀ tiẹ̀.
Lánàá wọ́n ṣàlàyé pé nígbà tí Lọ́lí Màmá ń kọjá lọ.
Kì í ṣe pé ó jẹ́wọ́ on my behalf, lápọ̀dọ̀ tiẹ̀.
Ẹ ibi ìbejì náà nìyí, nígbà tí ìbẹ́ kan inú ìbẹ́ méjì tó bá ti jẹ́wọ́.
Ó jẹ́wọ́ apá tiẹ̀.
Ó mì pé àfitẹ́ ìbá sì méjì mọ́.
Tí máa ṣe yín wá ẹ sọ tèmi ni.
Ọ̀dà lédè kan ṣá, DJ Babs ti jẹ́wọ́ lánàá fáwọn èèyàn pé ntìlẹ̀ ń tọ́lọ́hún pé kì í ṣe pé Lọ́lí Màmá gangan ló bí yín, pé ṣùgbọ́n gbà tí nǹkan fẹ́ yíwọ́.
Bóyá ó ní tẹ́ fi tàn.
Irọ́ ǹjẹ́ àfẹ́kẹ́ kọ́lá jẹ́jẹ́ ni mo jókòó.
Rárá, àwọn náà bí wa. Àfi tí màmá bá fẹ́ náà ara wọn sọ pé ẹ̀ ló mo kí gbogbo fámìlì o, èmi kọ́ ni mo bí wọn o.
Ok, ẹ sáfẹ́ kí màmá
Àfi tẹ́ ẹ̀ náà fẹ́ ṣe DNA, pé DNA result rí.
Ẹ ṣe tẹ ìpọ́jọ́ tẹ ẹ sún mọ́ wọn, èmi wà ń bẹ̀.
A lè sọ wọn ká kí mọ́mì ti dé yìí.
Ẹ iná ẹgbẹ́gbẹ́ tí bá a jọ wà mẹ́jọ wọn rí Ejò wọn kò yín wálé, ebi mi wà ń bẹ̀.
Mọ́mì ti dé láti long journey ni. Ẹ wọ́n kó wa wálé pé àwọn travel, àwọn sì ti
Ẹ bó lèmi ṣe wà pẹ̀lú mọ̀mọ́ tí mọ̀gbà tí wọ́n lóyún yín.
Ó máa ń rí bẹ́ẹ̀.
Ẹ kà bẹ́ẹ̀lẹ̀ lọ́jọ́ kan lọ́sàn ọ̀sán kò òru kan.
Wọ́n gbé wa travel ni.
Akí matron wa, akí ìyá ẹgbẹ́ wa, akí Lọ́lí Mama, akí Queen, akí Ginger, akí Precious, akí God Sent, akí màmá onínú rẹ̀ ìpè wọn káàbọ̀ sí abala alákọ̀ọ́kọ́ ní orí ètò wa fún tòní. A sì tún kú wọn pé wọ́n kù múra sílẹ̀ ààwẹ̀ Ramadan. Ìkọ́ mi nípa arọ́ fún yín, àwọn gangan fọkàn sáwẹ̀ yẹn gan ju mùsùlùmí tó fẹ́ gbàwẹ̀ lọ.
Àwa gan tá a fẹ́ gbàwẹ̀ gan bẹ́ẹ̀.
Ọ tí yín mọ̀ kéré ọ̀rọ̀ tí yín mọ̀ gbogbo nǹkan lẹ́yìn mọ̀ fi parọ́ ti ẹ̀yin tẹ́ wò sọ̀sọ̀ tẹ́ níbejì nìyí, kéèyàn wò sọ̀sọ̀sọ̀sọ̀sọ̀ kẹ́ ẹ sọ pé ìbejì.
Ìbejì ni wá, á sì gbàwẹ̀.
Ah, kódà wẹ́ ẹ ṣáàjì àdákẹ́.
Ẹ sáré pé wọ́n ti ń pè mí fáwẹ̀ nísìn, kó fi yé yín pé àwẹ̀ lámúlánà yìí àjọ gbà ni.
Mo rí ṣé ẹ̀rọ tó ń pè yín pé ibi tẹ́ pin nǹkan dé yìí wẹ́ agbo olóńgbò ṣá, àgbà olóńgbò.
Bẹ́ẹ̀ ni.
Akílólí màmá lẹ́ẹ̀kan sí pé wọ́n káàbọ̀, wọ́n kú múra lé àwẹ̀ torí àwọn gan sìn wá léèrè, àwọn gan béèrè nípa Ẹ̀bùn àwẹ̀ tá a fẹ́ pín yẹn.
àwẹ̀.
Àwọn gan máa ń béèrè lọ́wọ́ wa ju àwa gan tá a múra sílẹ̀ fáwẹ̀ lọ. Gbogbo àwọn ọmọ bíbélì bó wà ní nǹkan àwẹ̀ tá a fẹ́ pín, báwo ni ṣáwẹ̀ yẹn ti tọ́nà mú ni à àwọn èèyàn tí tọ́nà bó a ṣe ń wojú Ọlọ́run náà ni o. A dẹ̀ gbàgbọ́ pé kò sí nǹkan tó Ọlọ́run kò lè ṣe. Ẹ̀tọ́ ìgbà làwọn agbára yìí gan kọjú original.
Ẹ fẹ́ pariwo sókè.
Bẹ́ẹ̀ gbà tí ẹ pariwo yóò bàjẹ́, ó pè yín bẹ́ẹ̀ ṣe rọra ṣe ní ọ̀lọ́wọ́ kí bọ́rú. Ẹ kí àwọn aráalé kán lè bàbá ti wà ní ilé agodo. Ẹ ọkàn mi ò kí tẹ́ bá ti lè jẹ́wọ́ ń fún yín ní nǹkan.
Jíjẹ́ ọbẹ̀ náà ni pé àwọn ni màmá wa, tí àfi tí màmá bá jáde pé àwọn èsì màmá wa o.
Àwọn ti sọ.
Ẹ̀yin lẹ sọ kí màmá sọ o.
Ní àná ẹ wo ẹ mọ tó fọ́ ni.
Ẹ̀yin lẹ ní màmá sọ.
Ṣé ẹ̀ ń pẹ́ táwọn ọlọ́pàá bá kó àwọn èèyàn kan, èèyàn méjì tí wọ́n wá fẹ́ kán jẹ́wọ́, ṣé ẹ̀ pé wọ́n fi wọ́n sí ààyè ọ̀tọ̀ọ̀tọ̀?
Bẹ́ẹ̀.
Wọ́n tọ́jú ilé lọ́tọ̀.
Ọlọ́pàá wà ká wà. Wọn àká wa.
Ó ti yé mi.
Dédé ọkùnrin ara wa la wà. Àfi tí màmá bá wá jáde tó bá sọ pé èmi kọ́ mo bí yẹn o.
Ayé gbẹ̀ngbẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Náà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn wà lájẹ.
Ẹ tún káàbọ̀ fún ìgbà ẹlẹ́ẹ̀kejì.
Àwa múmìnì kí n pé àwa nìyẹn.
Ẹ di ẹjọ́ múmi ní àti múmi náà, ẹ ẹjọ́ múmi ní òdodo.
Onígbà táwọn ìbá bẹ̀rẹ̀ ẹ mọ̀ kí bí àwọn ọjọ́ alájẹ. A kí gbogbo ilé pátápátá pé àkó ọjọ́ Jímọ̀ ni. A kí gbogbo àwọn mùsùlùmí tá a lọ kírun lónìí, tá a lọ kí Jímọ̀, tá a lọ kí yídì lónìí. A kí wa pé Ọlọ́run bá òkè yóò tẹ́wọ́ gba gbogbo ẹ̀bẹ̀ wa.
Bóun ní ṣe ìpàdé ẹlẹ́gbọ̀n àgbà?
Wọn àpàdé. A kí gbogbo múmìnà àti àwa múmìnà.
Òyìn ọ̀jáde dáadáa. Ẹ sọ kó clear.
A kí àwa múmìnì àti múmìnà òdodo.
Alẹ́ ń tá a béèrè lọ yín pé ṣe ìpàdé. Nígbà mo ti gbọ́ pàdé inú kọ́jú pé ẹnìkan lọ jímọ̀ nù yín nù.
Àwọn náà lè mi lọ. Jímọ̀ ní kò ní kẹ́hìnú àyè wa o.
Bó lẹsẹ̀ yín?
Àwa kí gbogbo àfọ àlàjì. Àwa kí gbogbo ẹ pé a kú ọjọ́ tòní o. A tún ti dé o sórí ètò yín, ètò wa, ètò Current Affairs.
Orúkọ tèmi náà níbi ń bọ̀ lágbàáyé tó gẹ̀ wọ́n sí àyè bọ̀bọ̀ lẹ́ẹ̀kan sáà kí wa pé akópalẹ̀mọ́ o ti ààwẹ̀ lámúlánà, ààwẹ̀ tó yẹ pé ààwẹ̀ tí ó bá ti dé báyìí, a máa fi ń tọrọ gbogbo nǹkan lọ́dọ̀ Ọlọ́run ni. Ọlọ́run bá kè yóò gbàdúrà àwa Tá à ń dúró de tá a fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ náà, àwa náà là á gbà já o láṣẹ Èdùmàrè.
Yóò gbà á. Ẹlòmíì gan wà tó jẹ́ pé ó ti ní nǹkan tó ń bà lọ́kàn jẹ́, àwa rò pé báwo Ramadan ṣe dé, jẹ́ kí n sponsor Ramadan program yẹn. Ó ń tọ̀ wọ́n, àwa bọ́lọ̀ sọ̀rọ̀ ní kọ̀rọ̀ wọ́n lá pé mo sọ onígbọ̀ wá ọ Ramadan program lórí QH Radio, nǹkan tẹ́mi náà ń fẹ́. Àní mo pàdé ẹnìkan Saudi jọ kan ní Mọ́kà, bó ṣe ń ṣe prayer lónìí, "Ọlọ́run o, gbogbo owó tí mo ná fún àwọn báyìí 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 ń bú wọn, Ọlọ́run o, times 50 ẹ̀rí mi wá gbà lọ́wọ́ rẹ̀ ń bí o." Máa rò pé owó tí mo ná sí kìnìkan kìnìkan ọ̀n dàkọ̀ àwọn àdúgbò yẹn. Bó ṣe wà ní Mọ́kà ló ń sọ̀rọ̀ yìí, owó tí mo ná, ìwọ náà mo yá ọ ní, mo sì fẹ́ gba times 50.
Bẹ́ẹ̀ ló ṣe rí la àtàwọn náà pé wọ́n lọ́wọ́ àwa tá a bẹ̀rẹ̀ àwẹ̀ náà, tá à ń gbà tá à ń gbà tán, Ọlọ́run gbàdúrà tàwa náà.
Àmín. Tó àti ẹ̀ tó gbà àtẹ̀yìn tí yóò gbà tó sà.
Aláàjì ẹ mọ̀rọ̀ lẹ tó gbà tó Àwa tá à ń gbà.
Ọ̀dà, mo ti gbọ́. Mo ti bù yín láṣìírí, ẹ jẹ́ ń dákẹ́. Tó iléeṣẹ́ More Farms, ẹ̀rí pa sọ fún pé iléeṣẹ́ More Farms, ó jẹ́ iléeṣẹ́ kan tó jẹ́ wípé wọ́n ní ilẹ̀ ní ọ̀pọ̀ yanturu. Kò ń ṣílẹ̀ tí wọ́n ń kọ́lé sí o. Ilẹ̀ tí wọ́n, ọ̀nà tí wọ́n ń pè kíní kan ní land banking, pé bí ìgbà téèyàn fi owó pamọ́ sórí ilẹ̀, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí wọ́n yẹn ṣe jẹ́. Wọ́n ní ilẹ̀ tó pọ̀ gan tó jẹ́ pé ìjọba ló sì falẹ̀ wọn lọ́wọ́, wọ́n sì ti fún wọn ní gbogbo àwọn document tó yẹ kán wọ́n ní. Ilẹ̀ tá à ń sọ yìí, Kogi ló wà, oko ni wọ́n dẹ̀ ń dá sórí ẹ̀. Ṣùgbọ́n bí ilẹ̀ yẹn ṣe tóbi tó, wọ́n ń tà fún àwọn èèyàn ní acre by acre, acre by acre, acre by acre. Ẹlòmíì ra acre 1, ẹlòmíì ra acre 2, ẹlòmíì ra acre 3, láti jẹ́ pé wọ́n ń fowó pamọ́ sórí ilẹ̀. Ṣé wá rí ilẹ̀ tẹ́ ẹ bá rà lọ́wọ́ wọn yẹn, àwọn náà ni wọ́n mọ̀ bá yín dáko sórí ẹ̀. Gbogbo èrè oko tó bá ń wù tí wọ́n ń kó, bá bá ṣe ń kó èrè oko yẹn, ẹ̀yin tẹ́ ẹ nílẹ̀ ni wọ́n á máa kó gbogbo owó àwọn èrè oko yẹn fún. Àwọn kan máa yọ commission kékeré tí wọ́n ń bẹ̀ ni. Ilẹ̀ tẹ́ ẹ bá sì rà pẹ̀lú wọn, ọdọọdún ni yóò máa appreciate sí, torí wọ́n ṣe fence sí, security wà ń bẹ̀, CCTV camera. In fact, kẹfẹ́ máa wo ilẹ̀ yín níbikíbi tẹ́ ẹ bá wà, wọ́n á ti program ilẹ̀ tì yín nìkan sórí fóònù yín tẹ́ máa wo bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Bí wọ́n bá ṣe ń bá yín gbìn nǹkan lé lórí, àwọn náà ni wọ́n máa bá yín mójútó, àwọn ni wọ́n máa bá yín kó èrè oko. Láàárín ọ̀sẹ̀ kan, wọ́n ti tà tán, wọ́n á dẹ̀ send owó èrè oko yín sí yín. Ilẹ̀ yín á sì máa remain níbẹ̀. Kẹ́ ẹ tó wá lẹ fẹ́ ta ilẹ̀ yẹn, fún àpẹẹrẹ, iye tí wọ́n ń tà á, ó ti níye. Kẹ́ wá lẹ fẹ́ ta ilẹ̀ láàrin bí ọdún 2, ọdún 3, á tó ti appreciate sókè sí bí ìgbà tẹ́ kàn kó pamọ́ sórí ilẹ̀. More Farms, fact, tí wọ́n tún gbé wọlé yẹn, wọ́n gbé ṣé àgbẹ̀ wọlé sí Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Àwọn náà wọ́n dẹ̀ mọ́ bá yín mójútó. Instead kẹlómi lọ kó pamọ́ òun ò ní tó fẹ́ fowó ṣe àbí kinní kan, ẹ lè try kẹ́ pè wọ́n nílé iṣẹ́ More Farms, kẹ́ni kan ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já gbọ́ polówó wọn.
Iléeṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estates ló ní ẹ wá ralẹ̀ o, kẹjàǹfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ ni o, ilé-iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ wọrílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọ́n wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Acre by acre ni wọ́n ń ta o. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tó tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní àti ta ní lọ́pọ̀ mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ tún lè fi lẹ̀ yín yáwó nílé iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀, torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fence yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road nípínlẹ̀ Kogi. More Farms Estate àti More Agro Finance and Investment Limited kórèdà sílẹ̀. Mọ̀ ẹ́.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì, Kiblatain. Tó ayé gbẹ̀ngbẹ̀, a kí gbogbo àwọn ìyá wa. Ẹni mo lá kí gbogbo àwọn ìyá wa.
Àwọn apá wa ní akí gbogbo àwọn ìyá wa.
Ẹ má rọ̀ wá sí i.
Ọ̀dà wọn là ká àwọn ìyá wa.
Torí ìfẹ́ kí ẹ tó fi rọkùn irọ́ tẹ̀ sí jùlẹ̀, a sì ń jẹ́ lọ́wọ́ kí ìtàn lẹ̀. Ẹ bá tún alẹ́ tó fẹ́ rọ́ wá sí, ọ̀tọ̀ níbi tá a tó máa já. Ẹni mo sọ pọ̀tọ̀ níbi tá a tó máa já sí.
Ṣé wípé a lọ jímọ̀ lónìí lẹ́ni mọ̀ ń parọ́?
Ẹsẹ̀ yín bu, ẹsẹ̀ yín ọ̀jọ̀ tẹ́ tó sàlùwàlà.
Tabasako mọ́tà tá à ń lọ ilé àṣàrìn àárín àṣàfù.
Inú eruku lé àgbà.
Yes.
Inú eruku lẹ́gbà kọjá gbà tẹ́ ń bọ̀.
Ẹ̀wọ̀n làgbà kọjá bẹ́ẹ̀ ni.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, a kí gbogbo ẹ̀yin ìyá wa lọ́tún lọ́sì, a kí senior prophetess Mama J ìpè ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà la kí sànù wa, Mrs Abraham lọ.
Akí wọn, akí wọn.
A kí ẹlẹ́gbọ̀n àgbà ìyẹn Mr Ayékòótọ́ fúnra wọn.
Akí wọn.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. A kí ìyáàfin Monique Akin pẹ̀lú ìyá táyé ṣe wọ́n káàbọ̀. Mrs Ọmọtọ́lá Ọláríwájú, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà. Bákan náà la kí Mr Moses D1 láti France pé wọ́n káàbọ̀. Lẹ́yìn ìgbà náà kí Mrs Adébùkọ́lá láti Canada, Alájà Daudu ìyá àdínní wa, a kí wọn. Bákan náà la kí Mrs Ọmọwà láti United Kingdom, Mrs Taiwo ìyálọ́jà wa láti Republic of Ireland, a kí yín o pé ẹ káàbọ̀ sórí ètò. Ǹjẹ́ bí àwọn èèyàn bá ṣe ń padà ń wọlé, Samaja náà ti wọlé bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, Mr Seun látàgègè náà ti wọlé, ọmọ Jagun náà tó ti tẹ̀lé Jagun láti ilé bí ìgbà tí wọ́n tẹ̀léra wọn wọlé ni. Ọ̀rọ̀ tá a gbé wá, ayé gbẹ̀ngbẹ̀, bí ìgbà téèyàn fi ọ̀bẹ téèyàn fi gé àlùbọ́sà wẹ́lẹ́wẹ́lẹ́, bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe rí. Trump ó sọ̀rọ̀ ìyàwó Tinubu o. Wọ́n ní program kan bẹ tí wọ́n ṣe l'Amẹ́ríkà, bẹ́ẹ̀ àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ṣe. Wọ́n níbẹ̀ ni ìyàwó Tinubu náà ti darapọ̀ mọ́ Trump láti jẹun àárọ̀ pẹ̀lú rẹ̀ níbi ètò tí àwọn Kìrìsìtẹ́nì gbé kalẹ̀ yẹn. Wọ́n níbẹ̀ ni Trump ti wá pe ìyàwó Tinubu jáde wípé obìnrin gidi ni, wípé obìnrin tó sì jẹ́ ẹni ọ̀wọ̀, ẹni àpọ́nlé, ó ní ìyàwó Tinubu. Bó ṣe sọ̀rọ̀ yẹn, àwọn èèyàn hó, wọ́n sì pàtẹ́wọ́ fún ìyàwó Tinubu. Àmọ́ bó ṣe sọ tán, lọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní yín mú pé àà, ìyàwó Tinubu ṣe lè jẹ́ ní ìyẹn ní àpọ́nlé. Ṣùgbọ́n ṣe é mọ̀ pé Trump ló sọ, ọ̀pọ̀lọpọ̀ yẹn dẹ́ believe pé bíi number one ní gbogbo àgbáyé ló sọ̀rọ̀ yẹn. Òun sọ, kódà ó tún sọ débi pé ẹ jọ, ìyàwó Tinubu bolẹ̀ wà, ẹ bá wa fara. Trump gan tó ṣe báyìí látàrí pé ó bu iyì àti ọlá ó bu fún ìyàwó Tinubu. Sísọ̀rọ̀ táwọn ọmọ Nàìjíríà kan padà wà sọ̀rọ̀ pé n tí Trump sọ yẹn pé kò dáa, pé ah, ó ṣe lè jẹ́ pé bí Nàìjíríà ṣe le tó, ká wá sọ pé ẹni yẹn ni àpọ́nlé ní Tinubu, ẹni ìyàwó Tinubu, pé tó wá lọ́rọ̀ tí Trump máa sọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà làwọn ò fara mọ́ ọ̀rọ̀ yẹn. Ìyẹn jẹ́ bí ẹyọ kan ní ọ̀rọ̀ tá a mú wa. Ẹ̀kejì ń bẹ ní ọ̀rọ̀ tí Kúnlé Afọláyan sọ. Kúnlé Afọláyan sọ pé òun kábàámọ̀ pé òun fẹ́ ìyàwó kan o.
Káì, la ilaha illallah o.
Bó ẹ tiẹ̀ ti di sọ́tọ̀ tẹ́ fi gbà mọ́ mi lẹ́nu, ẹ tiẹ̀ kó lẹ̀ tí jọ bọ́lẹ̀.
Ẹ̀mí pé tí àwọn àfa àtàwọn agbọ́ra ọ̀rọ̀ báyìí gbà mí.
Ẹ fẹ́ ṣe aláàpá.
Bẹ́ẹ̀ ni.
Kúnlé Afọláyan ní òun gba gbogbo ọkùnrin nímọ̀ràn pé kán lọ́ọ́ máa fẹ́yàwó púpọ̀. Ìyẹn Kúnlé Afọláyan ló sọ̀rọ̀ yẹn. Ó ní débi pé bòǹgàn ṣe wà yìí, òun fẹ́ kọ ìyàwó òun sílẹ̀, òun fẹ́ divorce ìyàwó òun kóun lè láǹfààní láti fẹ́ ìyàwó tó pọ̀ báyìí. Eré lọ́pọ̀lọpọ̀ èèyàn má rò pé bóyá ó ń ṣe, àfìgbà tí ọ̀rọ̀ yẹn padà jáde nínú ìròyìn, tí wọ́n rí pé ìròyìn gan padà gbé jáde wípé ọ̀rọ̀ tí Kúnlé Afọláyan sọ yìí o, àfi kí àwọn gbé jáde gẹ́gẹ́ bó ṣe sọ. Ẹ jẹ́ wọ́n á ṣàlàyé bó ṣe lọ gangan, torí pé bí ìròyìn ṣe gbé jáde, ó ti kúrò ní nǹkan tí àwọn èèyàn fẹ́ máa sọ lábẹ́lé mọ́. Ìròyìn sọ̀rọ̀, ó sì fa kókó inú ẹ̀ jáde yọ. Ìyàwó 10 ni bàbá mi fẹ́, mo fẹ́ kọ ìyàwó mi sílẹ̀ báyìí kí n lè fẹ́ ìyàwó tó pọ̀. Kúnlé Afọláyan ló sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ náà fẹ́ dàbí wà tí pé eré ni àbí àwàdà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Alájà Bùnmi àti ìyá àwọn boys, ẹ káàbọ̀ sórí ètò mọ́. Ìròyìn náà wá sọ pé ẹnìkan tó jẹ́ gbajúgbajà òǹkọ̀tàn àti olóòtú eré orí ìtàgé ni Kúnlé Afọláyan. Wọ́n ló ti sọ pé òun fẹ́ fún ìyàwó òun ní ìwé ìkọ̀sílẹ̀ kóun lè láǹfààní láti fẹ́ ìyàwó tó pọ̀. Kúnlé Afọláyan wá rọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin wípé kí wọ́n fẹ́ ju ìyàwó kan lọ o. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ èèyàn rò pé hey, ọ̀rọ̀ tí Kúnlé Afọláyan ń sọ yìí kò tiẹ̀ bẹ̀rù pé kí làwọn obìnrin ó ṣe fún òun. Ó lóun rọ gbogbo ọkùnrin pé kán lọ́ máa fẹ́ ju ìyàwó kan lọ. Nígbà tó ń sọ̀rọ̀ lórí fíìmù rẹ̀ tí ó ṣẹ̀ṣẹ̀ jáde, Aníkúlápó Ayégbẹ̀ngbẹ̀, Afọláyan ṣàlàyé pé òun fẹ́ gbé ìgbésẹ̀ yìí torí láti ìdílé oníyàwó púpọ̀, ó ní ibẹ̀ ni òun ti wá. Ọ̀rọ̀ náà pọ̀ débi pọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ni wọ́n ní wọ́n ti ń bínú sí Kúnlé Afọláyan báyìí. Ṣe ń pé ẹlòmíì tọkọ ẹ̀ níyàwó kan á máa rò pé ṣé Kúnlé Afọláyan ń kọ́ ọkọ òun ní ìkọ̀kúkọ̀ ni. Nínú fídíò kan eléyìí tó ti lu orí ayélujára pa báyìí ní òǹkọ̀tàn náà ti sọ pé mo ti ń lọ sí ilé ẹjọ́ láti ìgbàdégbà lórí àti fún ìyàwó mi níwèé ìkọ̀sílẹ̀. Mi ò kọ iye owó tó lè ná mi, mo ṣetán láti fẹ́ ìyàwó púpọ̀. Ọ̀gbẹ́ni Kúnlé Afọláyan òun ló sọ bẹ́ẹ̀. Kúnlé sọ pé nítorí pé bàbá òun jẹ́ oníyàwó púpọ̀ ló jẹ́ kóun gangan kóun ló jẹ́ kí òun àtàwọn míì káwọn ní àṣeyọrí tí àwọn ní lónìí. Láìsí bàbá mi kò bá títí sí nǹkan tí à ń pè ní iléeṣẹ́ òṣèré Cap Village tàbí Kúnlé Afọláyan lónìí. Ọlá pé bàbá òun fẹ́yàwó tó pọ̀, ó ní làwọn fi wà. Ipò keje ni mo wà nínú ọmọ tí bàbá mi bí nítorí pé ó fẹ́ ìyàwó púpọ̀. Ayé gbẹ̀ngbẹ̀ ní kókó ṣáá. Kúnlé Afọláyan ní kí gbogbo ọkùnrin ìyá fífọ̀ ní tí Kúnlé Afọláyan tó ṣàṣọ nìyẹn o. Akí Mr. Adéwùmí, Mr. Adéwùmí ti rápálá wọlé sórí ètò. Ọlọ́run ló ní kí Mr. Adéwùmí pé wà lẹ́ẹ̀kan, àṣẹ rédíò ti dákẹ́, ó ti dúró lọ́gbà rí.
Ó ti lọ fún.
Mr. Adéwùmí, ẹ ṣeun o, ẹ mà ṣe ń wá ẹ̀kan tẹ́ ẹ pè àṣàkíyèsí. Ẹ káàbọ̀ sórí ètò sà, Mr. Adéwùmí, Mr. Adéwùmí láti Amẹ́ríkà. Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ọ̀rọ̀ tí Kúnlé Afọláyan kọ́ gbogbo ọkùnrin nìyẹn báyìí o.
Kò tẹ̀lé pé máa sọ̀rọ̀ Aláàjì bó tẹ̀lé ẹrú bẹ́ẹ̀ ṣe kí ẹ tó wọlé níṣẹ́ kí wọ́n dáadáa pẹ̀lú àtọ̀yà àtọ̀yà.
Bẹ́ẹ̀ni, Kódà inú ọkàn mi ni mo ti kí Mr. Adéwùmí tọkàntọkàn.
Ṣùgbọ́n mi ẹ kí èmi tọkàntọkàn.
Torí pé kò wà látọkàn mi.
Ẹ ṣeun. Pé ẹ tiẹ̀ pé ẹ tiẹ̀ sọ̀rọ̀ tó fún mi, inú mi dùn látàrí pé mo lọ jímọ̀ lónìí, mo sì ṣètò lọ́hùn, mo sì kírun, inú mi dùn. Aláàjì, ẹ ṣeun.
Ọ̀rọ̀ jímọ̀ yìí yìí náà ni tẹ́ fi mọ́ ba nǹkan jẹ́ náà nìyẹn.
Aláàjì, ọ̀rọ̀ tí ẹ gbé wá, ọ̀rọ̀ tí Kúnlé Afọláyan tẹ́ gbé wá, Aláàjì, kó tó di pé Kúnlé Afọláyan yóò jáde sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí, á jẹ́ pé ó ti dàbí orin Orlando tí Ayéfẹ́lẹ́ náà táwọn náà kọ, ohun ojú mi rí ẹnu mi kò lè sọ. Bí ó ṣe rí nìyẹn Aláàjì, ohun ojú wọn rí ẹnu ò lè sọ.
Ètí Fẹ́mi Adébáyọ̀ gan sọ gan, àhàhà làwọn èèyàn ṣe pé kí ló dé tó fi bá débi pé ìyàwó lè ń gba létí kódà tó sọ̀rọ̀ yẹn jáde, ẹmọ tó ti ń fojú wì nù lé. Irú ẹ̀ náà ló tún padà tí à ń sọ lónìí tí Kúnlé Afọláyan, nítorí mú Kúnlé Afọláyan sọ wípé òun fẹ́ kọ ìyàwó òun, òun sì fẹ́ doníyàwó púpọ̀. Aláàjì, ọ̀rọ̀ pọ́nù wí kọ́bọ̀ o. Ọlọ́run nìkan ló mọ ohun tí Kúnlé Afọláyan tó ti ń fojú bà, tó ti ń fojú wì nílé lọ́dọ̀ ìyàwó.
Ẹ̀ẹ́, pé kó tó rorú.
Ọ̀rọ̀ tó sọ tó dẹ̀ tó advice àwọn ọkùnrin pé ẹ máa fẹ́ yàwó.
Ó lóun mí nẹ o, ó ní káwọn yẹn máa fẹ́ yàwó púpọ̀.
Aláàjì, tá a bá wáyé òde òní, pàápàá jùlọ àwọn tọ́lọ́ máa gbà fún, tọ́lọ́ máa kẹ́ nínú àwọn ọkùnrin, wọ́n máa ń tètè lọ láì tọ́jọ́. Bẹ́ẹ̀ ni.
Ṣé látàrí ìyàwó kan?
Látàrí ìyàwó kan, wọ́n máa ń tètè lọ láì tọ́jọ́, torí pé ọkọ ìyàwó tó jáde nílé láàárọ̀ tó lọ síbi iṣẹ́, bí wọ́n ṣe jẹ bọ́n ṣe mu, bí ló ṣe dà lọ́kọ́ bá lọ, Aláàjì. Kí ọkọ gidi tó ronú pé òun ó jẹ kankan síkù, yóò mọ ronú ti lé. Ọkọ náà ni wàá padà délé lálẹ́, yóò lọ́ máa bá wàhálà ìyàwó nínú ilé. Ìyàwó tí o bá ti fọkọ kan balẹ̀, ó ṣetán láti lé ọkọ síta ni, torí ibi iṣẹ́ gan tó ọkọ lọ, inú ọkọ ò dùn bẹ́ẹ̀, ká má ṣàlàyé mọ́ lọ ni. Ọkọ tó ń bọ̀ nílé, inú ọkọ ò dùn. Ọkọ tó wá délé tó yẹ kó báyàwó tí ó tiẹ̀ múnú dùn, wàhálà náà nìyàwó gbé kalẹ̀. Irú Kúnlé Afọláyan pẹ̀lú ọ̀rọ̀ tó sọ jáde, ìyá Aláàjì, tó wá fi di pé òun lọ file court case, táwọn bá ti wá kọ́ra àwọn tán, wọ́n ṣe máa fẹ́ yàwó, ó mì pé ọ̀rọ̀ kì í sí bí, Aláàjì.
So ṣé pé ó lè túmọ̀ sí pé ó ti ń go through kankan lábẹ́nú nìyẹn?
Aláàjì, tí inú ilé bá ń dùn pẹ̀lú ọkọ àtìyàwó, kí lọ́kọ́ fẹ́ wá lọ sí ipò òun fẹ́ separate fún? A jẹ́ pé àwọn táwọn sọ yìí, tí wọ́n bá lọ sí location, nínú wọn máa ń dùn, Aláàjì, àbí tí wọ́n bá lọ sóde. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí wọ́n bá ti padà wà nínú ilé pẹ̀lú ìyàwó wọn, bẹ́ẹ̀ pé wọ́n ti wà nù ẹ̀ fàyà ni. Bẹ́ẹ̀ ló ṣe ń rí lára gbogbo wọn.
Ìyàwó ló sì yẹ kó máa bu tútù.
Kó a tó mú Kúnlé Afọláyan jáde wípé báyìí kàṣà báyìí káwòlì lórí ọ̀rọ̀ obìnrin, á jẹ́ pé ojú Kúnlé Afọláyan ti rí tó.
Kó máa bu tútù sí wọn lọ́kàn.
Bẹ́ẹ̀ lásìkò láwọn obìnrin tó pọ̀ ta tí wọ́n ń gbọ́ ọkọ tí wọ́n àti rí.
Ẹlòmíì ó dẹ̀ máa rò pé tó ń bá lọ́kọ ẹ, Ọlọ́run má jẹ́ kó ń dààmú ọkọ tòun.
Tí wọn ò tí ì rí, àwọn kan wá rí ọkọ kí wàá ṣe pé just ọkùnrin lásán, ọkọ alálùbáríkà, ẹ wá fi lọ́kàn balẹ̀. Alájẹ ọkùnrin tí ọkùnrin wa balẹ̀ nulẹ̀, ìgbà onírú ọkùnrin bí ò ní máa ṣe wà wò, ìgbà onírú ọkùnrin bí ò ṣe ní máa ṣe wà wò.
Tí ọkàn ò bá balẹ̀.
Bẹ́ẹ̀ ni, gbé tó dẹ̀ ń fà lórí àwọn onítíátà tá a rí kan ní ọ̀sẹ̀ tó kọjá, tá a tún gbọ́ kan lónìí, bóyá torí location tó máa lọ, ṣùgbọ́n ebi ìyàwó ti mọ irú iṣẹ́ tó gbé dání kíyàwó tó gbà pé òun ò fẹ́ wọn.
Àbí dandan ìyàwó gbọ́dọ̀ mọ iṣẹ́ tó ń ṣe.
Ó ṣe wá jẹ́rú sí i látàgbé ìyàwó wọn fi ọkọ lọ́kàn balẹ̀, tó tọkọ bá wá ṣubú kalẹ̀ tó tán, wọn àmọ́ sun ẹkún egbére pé ọkọ ti fà wọ́n lẹ̀ lọ. Ǹjẹ́ ṣó bí rẹ léèrè pé ṣó múnú ọkọ ń dùn nígbà tó wà láyé?
Ìgbà náà wọ́n máa kọrin a ò fẹ́ kó o lọ.
Ṣó múnú ọkọ ẹ dùn nígbà tó wà láyé? Aláyé, mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ló lẹ́nìkan tó forúkọ bò láṣìírí, pásítọ̀ ni.
Tẹ ní pásítọ̀ lónìí tọ̀.
Ó dẹ̀ sọ débi pé ó ní tó máa ti fẹ́ ṣíyàwó láṣọ wò, excuse lónìí, excuse lọ́la ni.
Àti ẹ̀ ń bá àwọn tó bá tiẹ̀ jẹ́ pé irun tó ń ṣe nìyẹn.
Ó láwọn tó wá bá débi pé òun tún jẹ́ káwọn ẹbí mọ̀, wọ́n tún wá bá sọ̀rọ̀, lòun ti gbọ́ orí ẹ̀ náà ló ṣì wà tó wá lè mú pásọ̀ sọ fún mi pé òun ti tọ́ta wò, ìta dùn, ìyàwó tó wà nílé òun mọ tóun ti sọnù.
Ìyàwó tó wà nílé ò mọ tóun ti sọnù.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò kí mọ tó ti sọnù.
Wọ́n lé pé àwọn obìnrin tó wà ń ta tí wọn ò ládé orí, wọ́n ṣetán láti gba ọkọ ọlọ́kọ. Ẹ̀yin ìyàwó tọ́lọ̀ wá gbà fún tẹ́ fẹ́ àwọn olówó, àwọn tí ìlú mọ̀ká tó yí àwọn yẹn mọ̀, ẹ wà ní múnú ọkọ dùn.
Tọ́yẹ kẹ́ ẹ daṣọ bo nǹkan yín lórí, kẹ́ ẹ mọ̀jẹ̀ kẹ́ gbà mọ́ yín lọ́wọ́.
Ẹ wà ní múnú ọkọ dùn nínú ilé. Ọ̀rọ̀ tí Kúnlé Afọláyan sọ, èmi support Aláàjì o. Tó bá jẹ́ nǹkan tó máa mẹ́mí ẹ̀gùn nìyẹn, ó tètè ṣe é.
Ẹ support ẹ.
Ṣùgbọ́n à ń jókòó pẹ̀lú ìyàwó obìnrin kan nulẹ̀, tẹ́mi bá bọ́, tẹ́mi tó bá lọ, ìjọ tó bá ti sìnkú tá a fa àbò mọ́lẹ̀, ó tán náà nìyẹn. Ṣé ìyàwó ò ní tẹ̀lé ọkùnrin míì ni? So ètíyàwó fi fòró ẹ̀mí ọkùnrin pa sínú ilé, torí gbogbo ìgbà tọkùnrin la máa ń sọ pé ẹ̀yin obìnrin, tọkùnrin bá ṣíwọ́ náà yìí tó jẹ́ kẹ́ni sí ẹ kú ònú ilé. Ṣùgbọ́n níbi tá ìgbọ́n láyé òde òní, àwọn obìnrin gan ni ò jẹ́ kọkùnrin nísinmi. Alájọ, ọ̀pọ̀lọpọ̀ obìnrin nínú ilé, wọn fi ṣẹ́ ọkọ wọn yìn wọ́n.
Wọ́n fi ṣe ọkọ yẹn wọn.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ayé òde òní, wọn ò fi ṣẹ́ ọkọ wọn yin ọkọ wọn. Kò sí ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́, yóò dára rí. Àfi ká máa complain náà ni pé ẹ wo tẹ́gbẹ́ yín ń ṣe, ẹ wo tẹ́yìn ń ṣe. Irú obìnrin bẹ́ẹ̀, wọn ò mẹ́pà wọn ń lé ọkọ dé, àwọn ń lé ọkọ tó ti ń súnmọ́ bèbè sàárè ni, torí ọkọ tó gbé problem wá láti ibi iṣẹ́ tó ń bọ̀ lé pé kó wọn asinmi ńlé, tíyàwó náà bẹ̀rẹ̀ tiẹ̀, ìgbà wo lọkùnrin ọkùnrin develop BP tí ó ní kú?
Ẹkún wọn dẹ̀ bù sí.
Mo máa ń sọ nǹkan kan, Alhaji Bàdé ti sọ gbogbo àìmọye past governor tá a ní tó yẹ pé gbogbo wọn ti kú, ìyàwó ń bẹ láyé.
Pẹ̀lú bó ṣe lówó lọ́wọ́ tó.
Bó ṣe lówó lọ́wọ́ tó, Alhaji.
Àtàwọn tó jẹ́ senator.
Wọn ti kú, ìyàwó ń bẹ láyé. Ó ti fi hàn gbangba gbangba pé àwọn ìyàwó yóò fi àwọn ọkùnrin lọ́kàn balẹ̀.
Ìyàwó òde dúró àti wà nínú òṣèlú. Wọ́n tó wà nínú òṣèlú. Ṣé ẹ̀kúbìnrin mi àti ẹ̀wòwò ẹni tí mo tẹ̀lé wọnú òṣèlú náà ló ti kú, jẹ́ ìyá àjókòó ara mi, jẹ́ kí n máa jẹun.
Wọ́n tó
Campaign ṣe ló ń jẹ́.
Alájọ, ọkùnrin tí ó bá ní fọkànbalẹ̀ yóò develop BP, ibẹ̀ ni ó gbà lọ. Ibẹ̀ làwọn ìyàwó tó wá ní chance sórí ogún. Ǹjẹ́ tó níṣẹ́ fílọ́kànbalẹ̀ kò tó jáde láyé? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ayé òde òní, wọn ò fi iṣẹ́ yin ọkọ wọn mọ́, Aláàjì. Tọ́mọdé náà, ọmọ kéékèèké tó ń gun Toyota Camry, tó ń gun Venza níta, wọ́n máa fi gun ọkọ lára nílé pé wà àwọn ọmọ inú ẹ̀ gan tó bí lọ́mọ tí ń gun mọ́tò. Irú ìyàwó bẹ́ẹ̀, ìyàwó burúkú ni, ìyàwó tó ń lé ọkọ lọ sàárè ni. Nígbà tí bá fúngun mọ́kọ fúngun mọ́kọ, tó bá sọ́kọ, ṣé kò ní lọ fọmọ kan ṣẹ́ṣọ́ owó? Yóò lọ ṣe, torí ẹ̀jẹ̀ kọ́kọ́ níwọ̀n, ẹ̀jẹ̀ kọ́kọ́ nísinmi nínú ilé. Alájẹ́ mọ̀jẹ̀ ká dúró pé nǹkan kó ṣẹlẹ̀ sí Kúnlé Afọláyan ká tó sọ pé ah, kó sì ti mọ̀ kó ti fẹ́ yàwó mi. Tó bá lóyún pé òun fẹ́ divorce obìnrin táwọn jọ wà nílé, òun fẹ́ fẹ́ ìyàwó tó pọ̀ sí i, ẹjọ́ ṣe tó jẹ́ tí ó múnú ẹ̀dùn nìyẹn.
Ó ní kódà wọn ọkọ̀ etí ọ̀nà.
After all, ó ní bàbá òun fẹ́ yàwó 10.
Ó nígbà ìmọ̀ ni pé òun fi ring sọ́wọ́ me and my wife. Ah, ó lẹ́yìn ọkùnrin ẹ lọ fẹ́yàwó tó pọ̀.
Alájì.
Ẹ fẹ́ jọ ẹyọ kan lọ.
Tó bá jẹ́ wípé nǹkan tó máa múnú Kúnlé Afọláyan nù, irú ọ̀rọ̀ yìí gan tá a bá Fẹ́mi Adébáyọ̀. After bàbá Fẹ́mi Adébáyọ̀, ìyàwó kan náà fẹ́, ìyàwó ẹ wọ́n fẹ́ ju ìyàwó kan lọ. Tó bá jẹ́ pé ká fẹ́ yàwó méjì mẹ́ta sí ní òmùnú Fẹ́mi Adébáyọ̀ náà dùn, kó náà lọ fẹ́ yàwó kínú ẹ̀ dùn, kẹ́mi ẹ̀ gùn. Ọ̀rọ̀ yìí gan bẹ́ẹ̀ mi kan ṣe mo kàn bẹ́ẹ̀ mi kò mú kan sí Alájí náà sì lù ẹ, Alájí máa lọ́wọ́ sí torí tó ta gbé kalẹ̀ ó bí mi kò mú kan sí Alájí àdẹ fọwọ́ sí Lágbọ́dọ̀ lọ, Alájí ò sì fọwọ́ sí.
Abẹ̀yà fífọ̀. Bó ṣe a máa ní lágídí, abẹ̀yà fífọ̀ ni ìyá fífọ̀ ní owó rẹ̀. Kì í ṣe pé bóyá mọ̀ọ́mọ̀ a kàn fẹ́ tún pé ká tún lè tún upgrade.
Kí ẹbí lè gbòòrò ní.
kí ká lè pọ̀ sí Náà ni ìyá fífọ̀. Ìyá fífọ̀ ni kò ní ìrẹ́bí ti gbòòrò, àìrọ́ kò ní gbòòrò.
Alájí, ẹ̀mí àwọn ọkùnrin ń bọ́ lójoojúmọ́.
Àwọn èèyàn lè ní mọ́ tán go through.
Tẹ́ bá pè mí sáyé kò tọ́ nísìn, wọ́n làwọn wà lójú títì, àwọn ṣe kínní kan. Tẹ́ bá pélé nísìn, àwọn wà níbi iṣẹ́. Ẹ̀mí àwọn ọkùnrin ń bọ́ lójoojúmọ́.
Ọlá táwọn
Àwọn ìyàwó òfiṣẹ́ yìí wá.
Ọlá táwọn kan jẹ́ ni pé àwọn máa ń sọ pé ìyàwó àwọn dáa. Ṣe pé Bíbélì tí mo kà, ó lẹ́ bá ti rí ìyàwó gidi fẹ́, ó rí ojú rere Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ ẹlẹ́gbàgbà tuntun yín ó fẹ́ jọra wọn? Ẹ̀yin méjèèjì ẹ kì í yé ná àbẹ̀tẹ̀.
Ẹ ṣàfẹ́ jẹ́ kí Ìyàwó kejì wá látọwọ́ mi.
Ẹ̀yin méjèèjì ò kì í yé la àbẹ̀tẹ̀, ṣùgbọ́n Ọlọ́run fún yín níyàwó tó dáa. Ẹ wà rẹ̀ tí ń sin náà lódò tó jẹ́ mùsùlùmí òdodo.
Alájì.
Wàhálà ìyàwó ló ń gbé káàkiri.
Ẹ̀mí àwọn ọkùnrin ń bọ́ lójoojúmọ́. Ó la ṣe fi àwọn former governors la fi wọ́n ṣàpẹẹrẹ. Àláwọn ìyàwó wọn ló pa wọ́n, ṣùgbọ́n ṣé wọ́n jẹ́ kí ọkàn wọn balẹ̀ nù ilé?
Ó ní governor kan, Ọ̀yọ́ State ló dẹ̀ wà, mi nǹkan fẹ́ dárúkọ torí pé màmá yẹn ṣì wà láyé. Òun ni wọ́n lọ́jọ́ kan, irú tó ṣẹlẹ̀ sí Fẹ́mi Adébáyọ̀ lọ́wọ́ ìyàwó ẹ̀ yẹn, governor ti fẹ́ jáde pẹ̀lú àwọn entourage, ibi tó ti fẹ́ wọlé pé kí wọ́n gbé àwọn ẹrù kan tí governor nìkan gbé. Àwọn kan gbọ́ ìfọ̀tí ni pa létí governor.
Àdúgbò ibo ló tún ń lọ?
Létí governor. Àsìkò tí yẹn ṣílẹ̀kùn sí ní ìfọ̀tí land. Kákó ìfọ̀tí yẹn ṣe ń bọ̀ ni kò bá kàn sọ pé kí ló wà lóbi orí yín bí kò ní gbà mọ́, àmọ́ ó ti land tán pa, kí ló dé tó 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 nígbà wọ ìtàn rí security tó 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 tó, wọ́n ní màmá kan bìrò wọlé ni.
Ó kù díẹ̀ káàtó, Aláàjì.
Ó dé governor fọ̀tí ọkọ ẹ̀ ṣe é pé lójú àwọn aráàlú ló ti jẹ́ governor, ṣe é pé nínú ilé orúkọ ẹ̀ ní ìfẹ́ dákọ̀.
Me and my husband ni.
Torí ẹ ti bí Tinubu ṣe wà yẹn lójú ìyàwó tiẹ̀, kì í ṣe president Bọ́lá, ordinary Bọ́lá ni lójú ti tiẹ̀.
Ẹ jáwọ́ gbogbo àwọn leaders tó yẹ pé wọ́n ń ṣáájú ìyàwó kú, ọ̀pọ̀lọpọ̀ wọn àsìkò wọn ò tó, wọn à ní fọkànbalẹ̀ ni. Àwọn tí wọn ò sí nírúpò yẹn gan, tó yẹ pé iṣẹ́ ara wọn náà ń ṣe tí èèyàn tiẹ̀ mọ̀ wọ́n gan, ìyàwó ò fi wọ́n lọ́kàn balẹ̀, àwọn ìyàwó ò yìn wọ́n, wọn fi iṣẹ́ yìn wọ́n. Alájì, kò easy kọ́kọ́ tó ronú pé tó bá kú òun lé òun ó fowó lẹ̀ fún wọn, yóò lọ bí iṣẹ́, tó bá tún bọ̀ lálẹ́, yóò dìgbàdìgbò tún bọ̀ nílé torí ìyàwó àtọmọ. Owó school fees wà ń bẹ, owó rent wà ń bẹ, gbogbo ẹ̀ wà ń bẹ lórí ọkùnrin náà ni. Ju gbogbo ẹ̀ lọ náà, àwọn obìnrin wọn ní fi iṣẹ́ yin ọkùnrin. Èyí tí wọ́n padà sọ náà ni pé kí ló tí ì ṣe?
Kí ló tí ì ṣe tẹ́nìkan ò ṣe rí?
Kí ló tí ì ṣe? Kò sí ẹkú iṣẹ́, Ọlọ́run fi Ọlọ́run fọ̀pọ̀ sí, kò sí àdúrà mọ́ lẹ́nu àwọn ìyàwó ilé òde òní.
Ọ̀yà wa ń bẹ lọ́hùn, ọ̀yà arúgbó jọ, àwọn ìyá jọ̀hún. Ẹ̀gbọ́n tó máa ń sọ pé tí wọ́n bá rẹ̀ tó fẹ́yàwó tó dáa, àwọn á ní ọmọ jọ̀hún níyàwó rẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rántí pé wọ́n sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́ bílí pa àwọn ìyá wa ti jọ̀hún, àwọn ìyá tó ti dàgbà tí wọ́n ṣe dáadáa lé ọkọ wọn.
Àwọn ìyàwó ilé òde òní mélòó ló ń fi ẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ kí ọkọ ẹ̀ nínú ilé?
Ọ̀rọ̀ kan lẹ sọ nípa ọ̀rọ̀ ìyàwó Fẹ́mi Adébáyọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé bí èèyàn ni ìyá Fẹ́mi Adébáyọ̀?
Ìyá Fẹ́mi Adébáyọ̀, bẹ́ẹ̀ni.
Ṣe ìgbọ́rọ̀ ti ìyàwó Fẹ́mi Adébáyọ̀ ló di problem?
Ló di problem.
Ṣé bí èèyàn kan ni ìyá Fẹ́mi Adébáyọ̀? Kì í ṣàṣọ nìkan ni bàbá fẹ́.
Bẹ́ẹ̀ni.
Èmi bàbá àṣegbọ́ kan, wọ́n ní bàbá gan ẹlòmíì kan àti pé wọ́n tún tí wọ́n tó fẹ́ tán tó tún bímọ fún wọn. Yàtọ̀ sí pọ́n méjì ní wulẹ̀ ń bẹ́ ńlé.
Ilé ò sì dàrú.
Ilé ò sì dàrú. Wọn àtúrí ẹ̀ sọ pé kán mórí wá, kán fi ọrùn sílẹ̀ pé àwọn ògè wọn lórí ni o.
Alájí, ọ̀rọ̀ tí Kúnlé Afọláyan tó rọra yẹn yẹn. Alájí, ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ o.
Nítorí ẹ̀yà mi lẹ́nu nìyẹn, mo rí tẹ́sán tẹnu wọn pọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ gan.
Alájí tó wá lè mọ̀kúnrin sọ wípé òun máa fight for divorce, òun á sì fẹ́yàwó tó pọ̀. After all, bàbá òun fẹ́yàwó 10. Alájí, ẹ̀mí ò gbọ́dọ̀ bọ́ ni, ẹ̀mí yóò gbọ́dọ̀ bọ́ torí pé ogun ló ní ogun lọ́la, ibì kan ló ń lọ. Ogun ló ní ogun lọ́la, ibì kan ló ń lọ. Inú mi dẹ̀ dùn pé wọn fúnra wọn ládvice, ó tún fáwọn èèyàn ládvice pé ẹ wá o, ẹ̀yin ọkùnrin, ẹ fẹ́ ju ìyàwó kan lọ. Òótọ́ ni, Aláàjì.
Ó ní pé ohun tóun sọ fún yín gan, òun gan ti ń wọ ẹ̀kọ́ káàkiri o.
Tọkọ bá ti fẹ́ ju ìyàwó kan lọ, ìyàwó tó wà nílé kò ní lè gbọ́wọ́ agbára mọ́ bíi ti tẹ́lẹ̀. Ó ní ó sinmi ẹ̀dọ̀ ní pé àwọn méjì kú nínú ilé.
Wọ́n máa sọ bẹ́ẹ̀, wọ́n ní bó ṣe máa ń rí nìyẹn.
Ṣùgbọ́n tó bá ti jó nìkan, wọn ìjọ kan ó ní sinmi, Aláàjì.
Ẹ wá rí pé ẹni tó bá ń ṣerú yẹn kò láròjinlẹ̀. Ṣé àsìkò tó jẹ́wọ́ nìkan yẹn ló yẹ kó o ṣe dáadáa ni?
Aláàjì, Àwọn obìnrin sí ò mọ̀ bẹ́ẹ̀ mọ́ o.
Àbí gbàtọ̀ yẹn bá wá pé méjì? Ah, ó mà ṣe o.
Àwọn obìnrin sí ò mọ̀ bẹ́ẹ̀ mọ́.
Tó jẹ́ pé àsìkò tó bá jẹ́wọ́ nìkan yẹn, ó yẹ kó o make sure pé kó fẹ́ yàwó mi.
sọ wípé
Ìwà ló dẹ̀ máa fi mú.
Ìwà ni sọ wọn á níwà. Mo sọ pé obìnrin mélòó láyé òde òní ló ń fẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ kó ọkùnrin? Ẹsẹ̀ méjèèjì kan ti pọ̀ jù, ẹsẹ̀ kan tó kúnlẹ̀ láti fi kí ọkọ yìí pé ẹ káàárọ̀ olówó orí mi, ẹ ṣeun, ẹ kú tọ́jú wa o.
Ayé gbẹ̀gbẹ̀ lẹ́sẹ̀ kan ti tó pé méjì gan ti
Méjì kan ti pọ̀ jù, Aláàjì. Obìnrin mélòó ni àwọn ọkùnrin tó bá pè wọlé sórí ètò tó bá sọ pé ẹ àwọn obìnrin òde òní wọ́n fẹsẹ̀ méjèèjì kúnra, àbòsí ni.
Kò sí, aláàjì. Ṣùgbọ́n àwọn obìnrin tá à ń sọ ìtọ́ máa rí àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn pásítọ̀, àwọn àfà, wọ́n fi ẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ kí wọ́n.
Mrs Sherifat Oyeleye Bọ́láńlé, ẹ káàbọ̀ sórí ètò.
Ṣùgbọ́n baálé ilé tó ń ṣe gbogbo ẹnu ilé, àwọn ìyàwó ilé, àwọn ìyàwó òde òní, wọn ò lè fẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ kí ọkọ wọn pé ẹ káàárọ̀. Àti gbẹnuṣe ẹ káàárọ̀ gan, tó bá jí gan, tó ń gbẹ ẹgbẹ́ ọkọ wọn kọjá.
Àwọn tẹ̀ ń sọ, ṣé ó possible kò jẹ́ pé bọ́pọ̀lọpọ̀ obìnrin ṣe ń ṣe nìyẹn?
Alájì, bọ́pọ̀lọpọ̀ obìnrin ṣe ń ṣe nísìnyí nìyẹn. Kì í dẹ̀ ṣe pé àwọn òbí ò kọ́ wọn o, ṣùgbọ́n àwọn náà wọlé ayé bó ṣe rí nísìnyí pé ẹ bá àwọn àṣemọ kúnlẹ̀ kí ọkọ mi báwọn. Yes, n tó dẹ̀ tọ́ tó n tó tọ́ ni tó yẹ ni láti máa fi ẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ kí ọkọ. Orí ọkọ gbó máa wú pé mo gbọ́dọ̀ ṣe nǹkan tó ju báyìí lọ fún ìyàwó mi tí n bá lọ bí iṣẹ́ tí n bá dé.
Ó ní ó wá yà mí lẹ́nu bẹ́ẹ̀ ṣe sọ pé obìnrin tó bá jóun nìkan.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìpàsíkò yẹn ó yẹ kó fi ìwà kó fi ra ọkọ pa? Ṣé ìpín tóbi bá níwà gan, gbogbo ibi tọkùnrin bá lọ́dọ̀ ẹ̀ lọ́kàn ó máa wà. Ìgbà tó bá wá kí Alex, ìwọ nìkan kúkú ni tó misbehave, ó ti gbàgbé pé òyìnbó tó ṣe pẹ́ńsù Wọ́n á lọ fẹ́ lòmíì.
ló ṣe reza. Ebi ọ̀rọ̀ pásítọ̀ kan mo sọ, alájí, pé tó a ti fẹ́ súnmọ́ yàwó, ìyàwó ń ṣe excuse lónìí, ó ń daṣọ bora. Pásítọ̀ tí wọ́n ti bọ́ síta nísìn, pásítọ̀ níta rẹ̀, ṣé tó bá dọ̀la, ṣé yàwó yẹn wàá sọ pé ẹ wo pásítọ̀, ó ti lọ fẹ́, ó ti lọ gbóbìnrin mi o? Àwọn kan wá ní òda ẹlẹ́ran ara náà, pásítọ̀ táìtù ni pásítọ̀ tó ń jẹ, ẹlẹ́ran ara ni wọ́n. Ìtẹ̀wọ̀n ọ̀pọ̀lọpọ̀ obìnrin ń dá sí ayé àwọn ọkùnrin lóde òní, alájì, ó burú káàtó díẹ̀, ó burú díẹ̀ káàtó. Nígbà tó ọkùnrin bá ṣe ohun kan tó wálé, tí obìnrin ìyàwó ló lè fi ẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ pé ẹ ṣeun dádì wa, kó lè mórí ọkọ wú láti ṣe míì. Ọkọ lè gbé kan débi pé àwọn ọmọ ní òmò gbà tán mọ̀ tún ṣáwọn ọmọ ló yẹ kó mọ̀ gbà lọ bàbá wọn àbí ìyá wọn àbí wọ ìyàwó, torí pé ẹjọ́ fẹ́ra ẹ kó tó di pé àwọn ọmọ wà àárín yín ni. Alájì, ọkùnrin mi ò dé láti bí iṣẹ́ ojú ọjọ́ láti àárọ̀, yóò mọ wọlé lálẹ́. Ètò fi yẹ kí yẹ̀wò wá pàdé ọkọ ẹ̀, yóò cross ẹsẹ̀, yóò mọ wo tẹ́lì ni.
Eré ìdùn.
Wọ́n mọ wo tẹ́lì ni, wọ́n mọ wo múvì. Báwo lórí ọkọ ṣe fẹ́ wú, báwo nínú ọkọ ṣe fẹ́ dùn?
Ah, Ọlọ́run ṣàánú wa o.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin yóò tún sọ pé ẹ díà, oúnjẹ yín ti wà lórí dáínì.
Ẹ rí ṣe ẹ wo bí fíríjì wọn sàlẹ̀ yẹ.
Tó yẹ kán jọ lọ jókòó lórí dáínì, kó o bá sọ pé báwo ni iṣẹ́ lónìí o, kó o tiẹ̀ tún múnú ẹ̀dùn, bóyá inú ò dùn láti ibi iṣẹ́. Ṣùgbọ́n àwọn obìnrin òde òní wọn ṣe bẹ́ẹ̀ mọ́. Tí Kúnlé Afọláyan bá wá sọ pé kí ọkùnrin fẹ́ ju ẹyọ kan, méjì, mẹ́ta lọ, kò jẹ́ rọ́pò àlàyé, torí pé tí wọ́n fẹ́ sọ àbí tó yẹ pé mo délé lónìí, òmùnú mi dùn, màá tọ̀nà lé ọ̀dọ̀ second wife, máa lọ ọ̀dọ̀ second wife, máa lọ ní fọkànbalẹ̀, torí pé ilé ayé tá à ń gbé nìsín, tí ròònù bá ti pọ̀ jù, Èyí ó tètè gbàbẹ̀ lọ, aláàjì.
Kò dáa. Ìdùnnú gangan ló mú ló gbélé ayé dúró.
Aláàjì, ayé ìgbà kan ní pé ẹ téyìn bá ronú jù, BP ó lò òkè, yóò ní stroke. Àwọn yóò ní stroke mọ́ nísìn, aláàjì. BP lòkè báyìí, ẹ kẹ́kọ̀ọ́ pé yẹn kàn ṣubú ni.
A ò fẹ́ kó lọ ni.
Ó tán, ó lọ nìyẹn. Èyàn kàn ṣubú gbà, ó lọ nìyẹn.
Nígbà ìbálẹ̀ fẹ́ kó lọ, tẹ̀sí di wàhálà lè láyà, ẹ̀ sì fẹ́ kó lọ.
Ọ̀rọ̀ tá à ń treat dé same ọ̀rọ̀ náà tá à ń treat nígbà tí Fẹ́mi Adébáyọ̀ náà nìyí. Ó mì pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣeré tíátà àtàwọn tí wọ́n ṣeré tíátà gan, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ó láwọn kan tí wọ́n ń pass through nínú ilé tẹ́lómi kò lè sọ síta.
Ó máa ń ṣẹlẹ̀, ó máa ń ṣẹlẹ̀.
Tẹ́lómi lè sọ síta. Ọ̀rọ̀ tí Kúnlé Afọláyan sọ, aláàjì, ọ̀rọ̀ tèmi fọwọ́ sí ni o. Mo dẹ̀ ní pé àwọn tó bá rò dáadáa náà, tí ọkùnrin bá fẹ́ tẹ̀rẹ̀ lọ́rùn, tó bá fẹ́ jẹ́ kẹ́mi gùn, ìyàwó kejì ó dáa, ó dáa. Ṣùgbọ́n tá a bá wo lọ́wọ́ bọ̀, àwọn ẹlẹ́sìn onígbàgbọ́ Christian, wọ́n á sọ pé ẹ̀sìn ò fààyè gbà, ẹ̀sìn ò fààyè gbà.
Ọ̀pọ̀lọpọ̀ wọn sì ń ṣe pamọ́ ni.
Ẹ̀rẹ̀ ń ṣe pamọ́, tẹ́ bá lẹ́sìn ò fààyè gbà, Inú yóò sì dùn ún lé, ẹ̀jẹ̀ ń ru sókè, ẹ̀kọ́ kan ò balẹ̀.
Àwọn pásítọ̀.
Ẹ̀sìn ò fààyè gbà, ẹ̀sìn ò fààyè gbà. Nígbà tẹ́ bá lọ tán, ṣé ẹ̀sìn lẹ́ blame ni àbára yín lẹ́ blame? Ẹ gbọ́dọ̀ ṣe nǹkan tí yóò múnú yín dùn. Ẹ gbọ́dọ̀ ṣe nǹkan tí yóò múnú yín dùn. Alájẹ, jẹ́ ń lọ sí orí ti màmá wa, màmá First Lady, Senator Olúrẹ̀mí Tinubu.
Ní alákọ̀ọ́kọ́, a dúpẹ́ pé gbogbo alámọ̀ pé American president tó bá ń sọ̀rọ̀ ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà, gbogbo àgbáyé mọ̀ pé number one ni wọ́n. Ṣùgbọ́n tó bá fi lè mú President Trump láti kan sára sí ìyàwó ààrẹ orílẹ̀-èdè, a jẹ́ pé nǹkan yìí ni, nǹkan yìí ni, Alhaji.
Nǹkan ìwúrí.
Nǹkan ìwúrí, nǹkan iyì, nǹkan ìwúrí.
Alo kí wọ́n tán, ó tún ní ẹjọ́ ẹ̀yin dàyàwó First Lady Nàìjíríà.
Ṣùgbọ́n Alhaji, ó ṣe mí láàánú pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà Nàìjíríà, a fẹ́ nǹkan gidi fún Nàìjíríà. Bóyá làwọn pé bá a ṣe ń ro ohun burúkú sí Nàìjíríà wa tájọba Nàìjíríà ló ń burúkú fi ń ṣẹlẹ̀ Nàìjíríà lójoojúmọ́, àfi tá a bá rò dáadáa ló kù. Torí gbogbo ala believe pé tá a bá ṣẹ́ èpè, èpè ń jà. Tá a bá ṣẹ́ pè lórí ọmọ, èpè ń jà. Ǹjẹ́ ṣáà fọjọ́ kan ro èrò rere sí orílẹ̀-èdè Nàìjíríà rí? Ohun burúkú la máa ń rò sí Nàìjíríà, bẹ́ẹ̀ náà lóhun burúkú ṣe ń ṣẹlẹ̀ Nàìjíríà. Ǹjẹ́ àfàárọ̀ ọjọ́ kan jírí ká sọ pé God bless Nàìjíríà? Ṣùgbọ́n tá a bá sọ, ọ̀pọ̀lọpọ̀ sọ pé ṣéèlù tó ti dàrú yóò máa dàrú náà bẹ́ẹ̀ ṣe rí ṣéèlù tó ti dàrú, ṣéèlù tẹ́jẹ̀ ń ṣàn tá ń pààyàn, wọ́n máa pààyàn náà nítorí pé ẹnu àṣẹ lẹ́nu wa, a dẹ̀ ń sọ àṣẹ sórílẹ̀-èdè wa. Aláàjì, tabako yẹn 100 jọ, ṣàṣàlẹ̀ rí 20% tó máa sọ positive talk nípa Nàìjíríà. Negative things la máa ń sọ nípa orílẹ̀-èdè Nàìjíríà báyìí báyìí báyìí. Ṣùgbọ́n nílùú onílùú tá a wà, ọ̀rọ̀ gidi la máa ń sọ níbẹ̀. Ó ní bẹ́ẹ̀ ṣe ń dà bẹ́ẹ̀ ni.
Nílùú onílùú.
Ṣùgbọ́n a ti rẹ̀ pé orílẹ̀-èdè tá à ń sọ̀rọ̀ òdì sí, ọ̀rọ̀ burúkú sí, a tún padà lọ síbẹ̀. Ó mú ní kó ṣe mí láàánú pé
Ẹ láwọn ọmọ Nàìjíríà kì í fẹ́ nǹkan tó wọn kì í fẹ́ sọ tó dáa.
nǹkan tí Trump sọ, àwọn ẹ̀dẹ̀ tó ń condemn Trump pé àwọn rádaràda ni Trump tó ń ṣe.
Àwọn nígbà tí Rice wọn Nàìjíríà, pé wọ́n nígbà tó ń jẹ́ wọ́n tìlú le, wọ́n ní sẹ́rọ àsìkò yẹn lọ́yẹ̀ kán máa júwe pé nìkan ìyàwó dáadáa ni, pé sọ̀rọ̀ ìyàwó dáadáa wà lọ́yẹ̀ kí a tún máa
Ó náà mo sọ pé ní Nàìjíríà àfẹ́ nǹkan tó dáa, ṣùgbọ́n kárí pé ńgbà tí Trump rí ìyàwó Tinubu ló sọ pé ah, criminal ni.
Àwọn apàtẹ́wọ́.
Àwọn èèyàn burúkú ni, inú Nàìjíríà ó dùn. Ká ní pé bí ìyàwó Tinubu, Senator Olúrẹ̀mí, bó ṣe lọ tó gba ìtìjú bọ̀ wá sí Nàìjíríà padà.
Ok, ọ̀rọ̀ yìí ti yé mi.
Alhaji ẹ̀míjà gbàgbé pé níjẹta mo rí fídíò kan tí wọ́n ń post àti write up pé ẹ̀ Senator Olúrẹ̀mí lọ bẹ Trump pé ẹ kó mọ̀ kógun wá sí Nàìjíríà, kó mọ̀ rìn troop wá o, ó ti lọ ń kúnlẹ̀ bẹ̀bẹ̀ ní táwọn ń kọ kiri nìyẹn.
Gbọ́n òun ló ń dùn.
Nígbà tó lọ́wọ́ àwa dójú tí wọn, ẹ wò nǹkan tí Trump sọ.
Pẹ̀lú fídíò.
Nǹkan tí Trump tó wá sọ, Inú Nàìjíríà odò tó wá jó ẹ Ghana, ìyàwó president Ghana ló sọ sí pé wọ́n á máa gbé lórí péjì wọn lójoojúmọ́ ni.
Fídíò fídíò tó jáde.
Kàkà bí àwa Nàìjíríà à ń condemn ara wa ní Nàìjíríà, tó máa ní pé ìyàwó Tinubu ó lọ, ó gbà tìjú bọ̀ pé Trump sọ pé ah, woman tó wá láti Nàìjíríà yìí o, ìlú country terrorist ló ti wá tó ti ń pa àwọn èèyàn. Inú wa dùn, àmọ́ pàtẹ́wọ́, àmọ́ post ẹ̀, àmọ́ Alájẹ ẹ̀ wò bá tí Tinubu tó ṣubú ní Turkey, gbogbo èèyàn post ẹ̀ kíákíákíá.
Kò sẹ́ni tí ò gbọ́.
Ṣùgbọ́n èyí tí wọ́n praise ìyàwó Tinubu lamẹ́ríkà tí president post, kò sẹ́ni tó post ẹ̀. Nǹkan burúkú la máa ń celebrate Nàìjíríà, torí ẹ̀ náà nǹkan burúkú ṣe ń ṣẹlẹ̀ sí wa.
Tí ò sì yẹ orí bẹ́ẹ̀.
Ìjọ tá a bá ti ń post nǹkan gidi ń pa Nàìjíríà, nǹkan gidi yóò máa ṣẹlẹ̀ sí wa, bá a fẹ́ bá a kọ̀. Nǹkan negative thought la máa ń sọ nípa Nàìjíríà, a sọ nǹkan tó dáa rí, nǹkan burúkú ṣe ń ṣẹlẹ̀. Ẹ má jà parọ́ tán ra wa jẹ, ó ní nǹkan burúkú ṣe ń ṣẹlẹ̀. Ẹnìkan sọ wípé wọ́n pa àwọn èèyàn kiri, ìyàwó president travel. Wọ́n á sọ fún pé ṣé ìyàwó president ní gómìnà tó ti ń pààyàn ni?
Kì í dẹ̀ sùn lórí àwọn sójà.
Ṣóun ló lórí àwọn sójà ni? Ẹ̀wọ̀n ní ṣoṣo ẹ̀ kó máa travel, tó bá ní assignment tiẹ̀ kò ní lọ, àbí báwo?
Nígbà tí èsì vigilante.
Nígbà tí ṣe pé òun lọ lọ́dẹ àbábò làwọn sójà tó máa lọ sórí fídà àwọn tó máa lọ jà. Ẹ wo thinking àwọn èèyàn. Èmi ò sọ wípé bóyá òun tẹ̀lé APC o àbó òun tẹ̀lé PDP, ṣùgbọ́n tó bá sọ nǹkan wúrí nípa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká support wọn.
Ká tiẹ̀ mọ̀ pé
Ẹ jẹ́ ká kan sára sí nǹkan tí wọ́n ṣe.
Torí pé kí Trump tó lè sọ̀rọ̀ nípa ìyàwó Tinubu, ó ti ní nǹkan tó rí kó tó President Trump sọ̀rọ̀ nípa Nàìjíríà. Alhaji, ó ti ní tó gbó, ti ní tó rí. Kò lè déédéé jáde kó sọ̀rọ̀ lórí platform pé báyìí báyìí báyìí. Ó ti ní tó rí, ó ti ní tó gbọ́.
Ẹyẹ òrèdè bá lórúlé, ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́.
Kí wàá ló dé tá a appreciate nǹkan gidi tó jáde látara wa? Àfi ká mọ mo sọ pé ká ní pé wọ́n sọ pé ìyàwó Tinubu ọ, ìyàwó president, wọ́n ń kọ́ sí terrorist Nàìjíríà ní ogbà kan àwọn kan o. Ah, gbogbo nísà ti gbé e.
Ẹ wọ̀rọ̀ tẹ́ ẹ sọ ń pa ìgbà tá ààrẹ yọ ṣubú.
Gbogbo social media ti gbé bọ́ wàtá rẹ̀ yọ̀ ṣubú, Aláàjì.
Kódà kò sí platform tí wọ́n ti gbé tán.
Gbogbo èèyàn ló ń gbé. Ṣó yẹ ká máa celebrate tí ò da lórí?
Ọ̀rọ̀ yẹn ò yàtọ̀ sọ̀rọ̀ gbà tí Barrister fọmọ ọ̀rẹ́ ẹ̀ lóyún. Tinubu ṣubú báyìí, wọ́n ẹ̀ tẹ́ ẹ̀kan gbọ́n bóun ṣe ti gbọ́n pọ̀ ọ̀rọ̀ tó lọ. Ààrẹ ṣubú ní Turkey o.
Ààrẹ ṣubú ń Turkey, ààrẹ ṣubú ń Turkey. Àwọn ọ̀rẹ́ kiri àìmọ́ send ẹ̀ sí mi pé ààrẹ yìí ti ṣubú o. Ṣùgbọ́n ti eléyìí, mo wò ní ààrẹ Spinoza Alhaji, orí mi wú.
Ìyẹn ọ̀rọ̀ ti ìyàwó Tinubu.
Bẹ́ẹ̀ ni, orí mi wú pé no, tó a fi mú president America láti acknowledge ìyàwó Tinubu, obìnrin ni. Ojújẹ Alhaji, ẹ mọ̀ bínú pé mo sọ̀rọ̀ yìí, ojú dẹ̀ gbà mí ti fáwọn obìnrin ní Nàìjíríà. Ojú gbà mí tì torí pé obìnrin ni woman yìí, ó ṣiṣẹ́ takuntakun, ó empower ọ̀pọ̀lọpọ̀. Ṣebí 2 weeks ago ló lọ sí OAU University tó Donate ọ̀pọ̀lọpọ̀ mọ́tò àti buses fún wọn, fáwọn students.
tó donate ọ̀pọ̀lọpọ̀ mọ́tò.
Àìmọye àìmọye bí tí woman yìí ti lọ donate nǹkan fáwọn èèyàn, tó dẹ̀ sọ wípé òun fẹ́ máa empower obìnrin, òun fẹ́ lift spirit àwọn obìnrin kọ́mẹ́pà àwọn náà lè ṣe. Irú nǹkan tí Trump sọ yìí, mo expect àwọn obìnrin kan fly ọ̀rọ̀ yìí lórí social media.
Ká máa gbé kiri pé ìkan nínú àwọn ti ṣe oríire o.
Ká máa gbé kiri pé ìkan nínú àwọn, bẹ́ẹ̀ ni pé Trump tún recognize, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, wọ́n ń condemn, wọ́n ń bu ni, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Nàìjíríà, negative things, nǹkan tí ò da ló máa ń jáde lẹ́nu wa la máa ń sọ sórílẹ̀-èdè wa. Bàdà yẹn sọ nǹkan burúkú sórílẹ̀-èdè wa náà ló ṣe ń ṣe ẹ̀. Aláàjì, máa gbà mẹ́rin láti sọ ọ̀rọ̀ díẹ̀ pa tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Aláàjì, mo tẹ̀ jẹ́ pé inú mi ò dùn rárá rárá, Aláàjì. Inú mi ò dùn rárá, Aláàjì.
Ọyẹ sáwò.
Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní Benue, àwọn 16 ni wọ́n pa ní Benue. Àwọn 16.
Again? Again?
Wọ́n ṣe mass burial àwọn 16 ni wọ́n pa ní Benue, Aláàjì.
Láwọn Àwọn apààyàn náà.
Bẹ́ẹ̀ ni. Àwọn apààyàn náà ní 16 ní Benue, ní Katsina.
Ẹ bá sì wò wọ́n ní lọ sí báńkì àbí ẹ báràkì ọlọ́pàá ibi àbí abúlé nǹkan kan náà ni o.
Aláàjì, ní Katsina bẹ́ẹ̀ náà ni wọ́n pa àwọn èèyàn.
Ṣé lẹ́nu ìgbà tí Kwara náà ṣẹlẹ̀ jẹta náà tó ní erigbó ilé náà ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni, tabaka ti Kwara náà ní sí, Aláàjì.
Àní wọ́n ní 35 to 45 ni.
Aláàjì, tá a bá ní ká máa ka gbogbo tó ti ń ṣẹlẹ̀, yóò ti ju over 200 lọ.
Kí ló wáá dé torí Ọlọ́run?
Torí ètò ṣẹ̀ṣẹ̀ recently, Aláàjì, 35 kọ́ o, over 100 ni o. Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n ní wọ́n dáná sun gbogbo.
Torí pé ìgbà tí wọ́n interview olórí ìlú yẹn, wọ́n láwọn sin òkú sí òkú débi pé ó ti rẹ àwọn ó continue lọ́jọ́ kejì. Àìmọye òkú tó sì tún wà nínú igbó táwọn ò lọ kó. Kí ọmọ fẹ́ fà jáde bí, Aláàjì, ó ṣe ní láàánú pé nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, gómìnà ò tètè débẹ̀, alẹ́ ni gómìnà ń débẹ̀. Ẹ bá àwọn Ìlọrin ní emir.
Bẹ́ẹ̀ni.
Kí ni emir ṣe sí Aláàjì? Àgbọ̀ kí emir jáde kó sọ̀rọ̀. Ṣé torí pé àwọn tó ń attack yìí wọn àti di emirate ní àbí báwo? Ṣàfẹ́jẹ́ kan di emirate nìkan tó sọ̀rọ̀? Ẹ wọ àwọn ìgbèríko tó ti ń pa àwọn èèyàn tó sunlé, wọ́n sun ọ̀pọ̀lọpọ̀ dànù. Èyí tó jẹ́ ìyàlẹ́nu ni pé wọ́n ti kọ lẹ́tà sí wọn pé àwọn ń bọ̀. Kí ni ìjọba ìpínlẹ̀ Kwara rẹ̀ ṣe sí i? Àwọn tó ń bú ìyàwó Tinubu kò travel, ṣé ìyàwó Tinubu jẹ́ gómìnà Kwara State? Kí ni gómìnà Kwara State ṣe orí ṣe sí i?
Kì í ṣe ọmọ Kwara, kì í dẹ̀ ṣe gọ́fúnà.
Nígbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀, wọ́n ní after 10 hours làwọn sójà tó lọ síbẹ̀. Wọ́n làwọn tó lọ strike ní Kwara yẹn, wọ́n náà farabalẹ̀ ṣọṣẹ́ wọn, Aláàjì, wọ́n farabalẹ̀ ṣiṣẹ́ wọn níbẹ̀ ni.
Àná ni wọ́n dáná sun àwọn ilé rẹpẹtẹ.
Wọ́n dáná sun nílùú, Aláàjì. Àwọn tí Boko Haram terrorist tí wọ́n release ní Kaduna, tí gómìnà gbà wọ́n lẹ̀, Lánàá tí wọ́n dáṣọ ẹbí sí wọn lọ́rùn. Aláàjì, lóòótọ́ la adúpẹ́ pé wọ́n ti release àwọn yẹn. A dẹ̀ mọ̀ wípé owó náà fi release wọn. Ǹjẹ́ àwọn tó kó wọn, ibo làwọn terrorist yẹn wà? Àwọn tí wọ́n release lónìí, ṣé wọ́n tún ní kó wọn lọ́la? Ǹjẹ́ àwọn tí wọ́n kó ní Kaduna yẹn, táwọn terrorist kó, tí wọ́n kidnap àwọn ọmọ kéékèèké, lè fẹ́ jẹ́ kí máa rò báwo lè fẹ́ jẹ́ kí brain wọn rí, àtàwọn ìyá wọn tíjọba daṣọ sí wọn lọ́rùn tọ́lá àwọn ti release wọn o? Owó wa náà ni wọ́n lọ sọ fáwọn terrorist tó fi release wọn. Kí ló dé tí wọ́n lè kó àwọn terrorist yẹn kí wọ́n pa àwọn náà, tó jẹ́ pé àwọn terrorist á máa kó àwọn èèyàn, wọ́n máa demand fowó, ìjọba dẹ̀ lọ́ máa negotiate, wá lọ́ máa fún wọn lówó? Ìyẹn ti Kaduna lánàá. Ní Kaduna, àwọn tó ń release lánàá, báwo la ṣe lè máa gbọ́ wípé wọ́n ń release wọn? Ṣọ́fẹ̀ẹ́ náà ń release wọn ni? Ṣé bá lọ́ ń sanwó ni? Kí ló dé tí wọ́n lè capture àwọn terrorist yẹn? Alhaji, bá fẹ́ bá kọ̀, nínú ọ̀rọ̀ tí Trump sọ lánàá, Trump sọ wípé òun wọ́n àwọn terrorist tó ń attack Nàìjíríà o, wípé àwọn ń padà bọ̀.
Bóun ṣe ń padà bọ̀.
Ipò ń padà bọ̀. Alhaji, àwọn terrorist kan náà, kidnappers tí wọ́n kidnap ọba kan ní ọ̀nà Kwara State.
Wọ́n náà gba 12 million lọ́wọ́ ọba, wọ́n sì gba power bank méjì.
Ọba Ọlánípẹ̀ Ọlánìpẹ̀kun, bẹ́ẹ̀ ni.
Ọlánìpẹ̀kun àbí kíní kan. Wọ́n náà gba 12 million, wọ́n sì gba power bank.
Ọba Simeon ọlọ́wọ́ Ọlánìpẹ̀kun.
Wọ́n náà sì gba power bank méjì.
Alhaji, kí wọ́n fẹ́ fà jáde.
Ìgbà tí ẹ fọmọ rẹ̀ lẹ̀, wọ́n gba 20 million.
Wọ́n gba 20 million, wọ́n wá san, bẹ́ẹ̀ ni, wọ́n gba 20 million, wọ́n wá san 12 million láti gba ọba náà ilẹ̀.
Àti power bank méjì.
Àti power bank méjì. Alhaji, etí wo ló ń gbọ́rọ̀ nǹkan báyìí? Ipe àwọn ọmọ àwọn family ọba wọn lọ ń san ransom láti gba ọba ilé àtọmọ. Kí ni ìjọba rí ṣe sí i?
Ọlọ́run ló wá mọ iye àwọn tó máa dá owó yẹn.
Kí ni ìjọba rí ṣe sí i?
Tọ́dún ọba yẹn ò ní nǹkan bẹ́ẹ̀ yẹn ń tiẹ̀.
Kí ni ìjọba rí ṣe sí Alhaji, pé kidnapping lónìí, kí ló fún aláṣọránsì pé wọn ò tún ní padà kidnap ọba yà, Alhaji?
Trauma yẹn gan sì máa wà lára ọba.
Ní Kwara State mẹ́rin náà ni. Kí ló fún aláṣọránsì pé wọn ò ní padà kidnap ọba, torí pé trauma yẹn máa wà lára, máa wà lára ọmọ?
Oṣù kan àtààbọ̀ àbí nǹkan ni wọ́n sọ pé ó lò nínú igbó.
Bẹ́ẹ̀ni. Nínú igbó.
Ìgbà tó bá dé, àṣé gbogbo mọ́yọkùn, àṣé èèyàn jẹun lásìkò ni.
Bẹ́ẹ̀ ni, Alhaji, ẹ̀wò máa rọba ṣe rí.
Ọba Ó sì
Gbẹ tó jáde mi ẹ̀rọ̀fọ̀.
Ló sì gbẹ gbígbà gbé skeleton, ẹ bó ṣe gbẹ tó.
Alhaji.
Àsúnjẹ tá à ń jẹ lójoojúmọ́ ló ń fa ẹnìkan níkun, ẹnìkan sanra, torí kò ní jẹun tó wù.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ ní jẹun àsìkò.
Alhaji, nǹkan kan tó wọ́n fẹ́ sọ jáde ni pé gbogbo àwọn ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká dìde, torí tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, Alhaji, ọlọ́mọdé kógun ṣẹlẹ̀ Nàìjíríà o. Ọlọ́mọdé kógun ṣẹlẹ̀ Nàìjíríà, nítorí pé gbogbo àwọn tí wọ́n wà nínú party yòókù bíi PDP, ADC, gbogbo ẹ̀ ní, Alhaji, kò sẹ́ni tó jáde tó ń sọ̀rọ̀ nípa pẹ́ ṣe ń pa àwọn èèyàn o. Wọ́n ń lé presidency 2027 ní ipò làwọn ń lé o, ipò ni wọ́n ń lé. Ibẹ̀ ló ti yẹ ká ti mọ̀ wípé gbogbo àwọn tán wà ní parties, wọ́n ń bí kìtà àpò tí wọ́n ní o. Ipò làwọn ń lé o, àwọn ò lé.
Wọn àrùtà aráàlú.
Wọn àrùtàràlú o. Báràlú ò bá kú ni kó kú làwọn ń ṣe o. Ṣùgbọ́n gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ààrẹ bóyá a sì rí àfẹ́ sọ ni. Àwọn gbogbo àwọn tó kíra wọn sí ADC, ipò ni wọ́n ń lé o.
Àwọn tó APC, ipò ni wọ́n lé.
Ipò ni wọ́n lé. 2027 ni òun kálukú wọ́n ń lé. PDP, ipò ni wọ́n ń lé pátápátá. 2027 ni gbogbo wọn ń lé. Gbogbo wọn ò jáde kan sọ wípé ẹ wá o, ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ election tó ń bọ̀ o, ẹ jẹ́ ká kọ́kọ́ fọwọ́sowọ́pọ̀ ká tákù insecurity Nàìjíríà o. Kò sẹ́ni kankan tó jáde tó sọ bẹ́ẹ̀ nù àwọn parties yìí, Alhaji. Post ní gbogbo wọn ń lé. Ibẹ̀ ló ti yẹ ká mọ̀ wípé àtẹ tó ń ṣèjọba ní ìsìn o, àtàwọn tí wọ́n ti ìbọ̀ síjọba tó wà ní PDP o, àtàwọn tó wà ní ADC àti party yòókù àti NNP kíní kàlájì, nǹkan kan náà ní gbogbo wọn o, nǹkan kan náà ní gbogbo wọn, àfi tá a bá fẹ́ tanra wa.
Tinubu bá kúrò lórí tẹ́nà tó bá parí, Nàìjíríà á tún burú jù báyìí lọ o.
A tún burú jù báyìí lọ.
Mo yẹ sọ wípé kọ́lọ̀ mọ̀jẹ̀ kógun ṣẹlẹ̀ Nàìjíríà làjì, torí pé níbi tọ́rọ̀ Nàìjíríà ń lọ, ara ti ń kan àwọn èèyàn ju bó ṣe yẹ lọ, ebi ń pa àwọn èèyàn ju bó ṣe yẹ lọ. Alájì, màá máa sọ, màá máa sọ ní gbogbo ìgbà, àwa ni problem ara wa. Ọ̀yọ́ State ń celebrate 50 years anniversary tí wọ́n dá ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ̀. Ogun State, wọ́n ń celebrate 50 years anniversary tí wọ́n dá ìpínlẹ̀ Ògùn sílẹ̀. Ondo State bẹ́ẹ̀ náà ni, Alhaji. Ǹjẹ́ nínú gbogbo ọ̀sẹ̀ tí wọ́n ṣe ń tán ṣe yìí, tí wọ́n ń fáwọn kan láwọ̀, tí wọ́n ń ṣe lé, tí wọ́n ń ṣe tọ̀hún, Alhaji, ǹjẹ́ gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, kí ni wọ́n benefit nínú pé wọ́n ń celebrate 50 years anniversary?
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ó fa nǹkan tóbìnrin kan fi jáde. Obìnrin ló bá kúnlẹ̀ lórí fídíò, ó ní governor ò fẹ́ bẹ̀yìn ni o, ẹ ṣe nǹkan tó dùn àwọn o, kò sì yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Àti pé nígbà míì, ó lóun rí i pé 50 years anniversary bó ṣe dùn tó, ó ló wá ya àwọn lẹ́nu pé gbogbo àwọn tí ẹ gbéṣẹ́ fún wọn kì í sọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Aráàta lẹ lọ kó wa, ó láwọn náà mọṣẹ́ pé kò yẹ ká gbọ́ pé ẹ ṣe tó tó báyìí, kọ́mọ̀ wàá jẹ́ pé àwọn ọmọ ìpínlẹ̀ yìí lè máa fún níṣẹ́ yẹn.
Àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ achieve anything níbẹ̀ nínú 50 years anniversary tán ṣe? Gbogbo tó dẹ̀ ṣe, special invitation lẹ́yìn ṣe. Ǹjẹ́ sáwọn gómìnà ń ya ọjọ́ kan sọ́tọ̀ wípé ẹ jẹ́ ká pín oúnjẹ fún aráàlú? Ǹjẹ́ ṣé wọ́n ya ọjọ́ kan sọ́tọ̀ wípé gbogbo local government o, ẹ pín oúnjẹ fáwọn local government yín, ẹ jẹ́ kí inú aráàlú dùn, kẹ́tẹ̀ fún mi pé à ń ṣe àjọyọ̀ 50 years anniversary? Alhaji, kò sí kankan tó jọ bẹ́ẹ̀. Ó sì kù díẹ̀ káàtó. Gbogbo tá à ń rí ni pé award ẹ̀ ń fún family late governor Àjùmọ̀bí award, ẹ̀ ń fún àwọn former governor pátápátá award. Ǹjẹ́ ṣé yẹn ni anniversary tá à ń celebrate? Bẹ́ẹ̀ náà ni Ogun State àti Ondo State. Nínú program anniversary, kí ló dé tí wọ́n empower àwọn ọ̀dọ́? Nínú program anniversary tí wọ́n ń ṣe, ebi ń paráàlú, kí ló dé tí wọ́n issue owó jáde fún àwọn gbogbo local government wípé ẹ pín àpò ráìsì fún orí kọ̀ọ̀kan?
Káwọn èèyàn jẹun, kíkùn wọn le.
Káwọn yẹn kí face wọn tiẹ̀ change pé ah, nígbà tí wọ́n ń celebrate 50 years anniversary o, gómìnà pín oúnjẹ fáwọn èèyàn. Kò sí kankan tó jọ bẹ́ẹ̀. Gbogbo tá à ń rí ni pé wọ́n ń kaṣọ oríṣiríṣi sọ́rùn, wọ́n ń celebrate 50 years. Ibẹ̀ ló ti mo ti kókó díẹ̀ káàtó bẹ́ẹ̀. Á sì tún ráwọn tó tún ń sáré tẹ̀lé wọn tó ń ṣe ránkà dédé.
Kí a lè sọ yìí rẹpẹtẹ.
Tí wọ́n láwọn ń ṣọdún.
Àwọn onírànkà dìde pọ̀.
À ń ṣọdún nínú ebi, à ń ṣọdún pẹ̀lú empty stomach, à ń ṣọdún nínú ebi. Àwọn governor, gbogbo àwọn governor tó celebrate 50 years anniversary, èyí tán ṣe, ó kù díẹ̀ káàtó, Aláàjì. Èyí tí wọ́n ṣe, ó kù díẹ̀ káàtó tí ó dẹ̀ dáa.
Ó kù díẹ̀ káàtó.
Yorùbá bọ̀, wọ́n sọ pé ó ń bọ̀, ń bọ̀, ó ń bọ̀, ń bọ̀, àwọn aládẹ́ẹ̀dì o. Àwọn terrorists, wọ́n ti ń wọnú Kwara State. Wọ́n ti ń wọnú Kwara State. Kwara ò sì jìnnà sÓgbómọ̀ṣọ́ o. Bẹ́ẹ̀ ni, Kwara ò jìnnà sÓgbómọ̀ṣọ́, Kwara ò jìnnà sí ẹ ẹ Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ò jìnnà sọ́yọ́ o, Ọ̀yọ́ ò jìnnà sí gbogbo àwọn agbègbè ìlú tó wà ń bẹ̀ o. Bẹ́ẹ̀ náà ní Ìbàdàn, bẹ́ẹ̀ náà lÈkó. Ṣáàfẹ́ jẹ́ káwọn ajínigbé agbénipa wọlé sí wa tán lára ká tó mọ̀ ẹ́pa sọ̀rọ̀ ni? Torí àwọn kan sọ wípé Kwara tán kú wà, ṣe báwọn Haúsá ló ń jọba lórí wọn. Ṣáàfẹ́ jẹ́ ká wọlé Yorùbá tán kó tó dípa máa sọ̀rọ̀ ni? Tó ti jẹ́ pé àwọn Haúsá ló ń jọba lórí wọn nílọrin ní Kwara State, ebi Yorùbá wà ń bẹ̀, ebi Yorùbá wà ń bẹ̀. Tí Kwara State tó ṣẹlẹ̀ ní àná, ìgbà gbogbo àwọn tó ń jáde tó ń sọ̀rọ̀, wọ́n ní ẹṣẹ́ rí o, gbogbo àwọn tí wọ́n pa, Muslim ló pọ̀ ju, Christian díẹ̀ ni. Ẹ mọ̀ jẹ́ ká máa sọ iṣu pé Christian díẹ̀ náà pa, Muslim púpọ̀.
Kò sẹ́ni tí ó kàn.
Muslim púpọ̀, Christian díẹ̀. Kò sẹ́ni tí ó kàn lé rárá gbogbo wa.
Kò sẹ́ni tí ó kàn jàre.
Àwọn ọmọ Nàìjíríà ni wọ́n pa. Ẹ mọ̀ jà mọ́ dúró lórí pé Christian díẹ̀ ni wọ́n pa, Muslim púpọ̀ ni wọ́n pa.
Àbí Muslim díẹ̀, Christian púpọ̀. Gbogbo àwọn tán pa, Nàìjíríà ni wọ́n. Lọ́wọ́lọ́wọ́ báyìí, inú ilé wọn ti dahoro báyìí. Ẹkún ni wọ́n ń sun níbẹ̀ torí pé ọ̀fọ̀ ti ṣẹ̀ ń lé wọn. Ìyẹn ò ní pé ká máa jókòó ká máa sọ wípé àwọn Christian náà pàjù, Muslim náà pàjù. Nàìjíríà ní gbogbo wa. Ogun ìtàjẹ̀sílẹ̀ ti ń pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àfikọ́ ló ń bá ní dáwọ́ ẹ̀ dúró.
Àwọn tó máa ń jáde tó ń sọ pé ìjọba Tinubu ni ò dá o, ìjọba wo ló dáa tí terrorist ò sí?
Látàyè Jonathan.
A bá fẹ́ sọ pé ìjọba wo ló tún ń bọ̀ lẹ́yìn ẹ̀ Tinubu tí wọ́n máa pa ogun terrorist mọ́?
Ẹ wọ̀rọ̀ Kwara tẹ́ sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Tinubu gbèsè lórí ẹ̀, ó ti ní ká gbé base àwọn army lọ sílùú yẹn sìn.
àmì
Ó ní ká gbé base àwọn army lọ síbẹ̀ sìn. Ó dẹ̀ ti pé governor bẹ̀, governor ti lọ bá lánàá. Jókòó, kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yín? Ebi gómìnà ti gbé gbèsè àná ni governor lọ bá, kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yín bẹ̀yẹn? Nígbà tó ṣèpàdé tán, ó ní káwọn army gbé base lọ sí àdúgbò yẹn, kán lọ dúró síbẹ̀. Irú tó yẹ kó ti ṣẹlẹ̀ tipẹ́.
Tipẹ́tipẹ́, Aláàjì.
Àwọn nǹkan wọ̀nyí ò bá títí burú dé level
Ó nígbà kan tó sọ wípé gómìnà Kwara State kì í jáde sọ kankan nígbà tí attack bá ṣẹlẹ̀. Wọ́n ti ń attack wọn tipẹ́ láti last year. Àwa jẹ́ kó burú tán báyìí kó tó di pé à ń gbé army base lọ síbẹ̀.
Tó ẹ̀yin aráalé, ẹ̀yin náà bá wa dá sí àtọ̀rọ̀ tó níyàwó, ẹni tó fẹ́ fẹ́ yàwó 10 tó ní káwọn ọkùnrin lọ́mọ fẹ́ ju ìyàwó kan lọ, àtọ̀rọ̀ tí Trump sọ nípa ìyàwó ààrẹ.
Táwa náà dẹ̀ ti gbà wípé èmi náà fẹ́ kejì.
Ẹ̀yin wí.
Ẹ̀yin ní Aláàjì ti gbà.
Ẹ má mà rope mi, ẹ má mà rope mi.
Aláàjì ti gbà. Ebi kọ̀ọ̀kan ilé balẹ̀.
Ọkàn ò lè balẹ̀ o. Hello. Yá Ṣéwùlì Adé Akílápá.
Akọ́lá Júmọ́ ẹ̀mí.
Ṣe wá jímọ̀ lẹ́nìí, ṣe ráyé bọ̀bọ̀?
Ayé bọ̀bọ̀ ti kírun tán kémi tó wọlé.
Ṣe ti gbọ́ ṣe pé mo sọ lẹ́ẹ̀kan?
Ẹ̀yin méjèèjì, Ọlọ́run akẹ́sà máa wò yín ràn ni pé.
Mo pẹ́ díẹ̀, mo pẹ́ díẹ̀. Ayé bọ̀bọ̀ ti kírun tán kémi tó wọlé.
Ibo lẹ wa lọ tó fi pẹ́ yín? Ṣe làbẹ́tẹ̀ ni?
A kò sáré yanjú ọ̀rọ̀ kan ládùúgbò náà ni.
Gẹ́gẹ́ bí ẹlẹ́gbọ́n àdúgbò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ sórí ètò.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín dáadáa.
Alájì, mo kí yín Alájì, ayé bọ̀bọ̀, mo kí yín o, mo dẹ̀ kí tí bá jì náà.
Ẹ káàbọ̀.
Mo kí gbogbo àwọn ìyá wa, mo kí gbogbo bàbá wa, mo kí everybody, a dẹ̀ kú ìmúra àwẹ̀.
Àti ìmúra àwẹ̀ àti ti award tó ń bọ̀ lọ́nà, Yorùbá Image Award wa tọdún yìí.
Ẹ èmi ò sì gbọ́ pa yẹn.
Ẹ sì lórí rédíò lánàá.
Ẹ ti gbọ́ náà nìyẹn.
Ẹ máa tẹ́tí sí i tọ́ra afọ.
Ṣé kí òṣì ló fẹ́ ṣe ni?
Àwa a ti máa ṣe tẹ́lẹ̀ láti bí ọdún 12 sí 3 láti ṣe kàn yìí, so àwa fẹ́ ṣe tọdún yìí.
A ti máa ṣe tẹ́lẹ̀.
Award night ni, ó dẹ̀ máa ń tóbi gan.
Ok, Ọlọ́run á ṣọ́ àjùgbà yẹn lọ.
Ẹ mọ̀ gbọ́ polówó ẹ̀ láìpẹ́.
Ọlọ́run á dẹ̀ fún wa lọ́wọ́ lágbára. Alright. Ṣẹ̀rí ètò tẹ gbọ́ wá ní ètò tẹ gbọ́ wá nírọ̀lẹ́ yìí, àti apá kìíní àti apá kejì ètò ẹ̀, topic tó lágbára níbọ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ mú látòrí tìyàwó ààrẹ àti ọ̀rọ̀ insecurity ní Nàìjíríà. Ṣẹ́rí lọ tí ìyàwó ààrẹ lọ sí Amẹ́ríkà tí Trump fi acknowledge ẹ̀, ní ti tèmi, nínú opinion tèmi, ní àfojúsùn tèmi, ìpele mẹ́ta ló pín sí. Bí mo ṣe lè categorize ẹ̀ sí ọ̀nà mẹ́ta ni. Ọ̀nà àkọ́kọ́, mo rí nírìí pé there is something strong lábẹ́lẹ̀ wà. Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa. Padà.
Pé there is something kí lẹ wí?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
Ọ̀rà pé èmi ń wò ní mo pé nǹkan kan wà tó jẹ́ nǹkan tó ti tó tó tí ààrẹ Amẹ́ríkà àti Tinubu lábẹ́lẹ̀ tí wọ́n ti jọ yànnàná lórí ọ̀rọ̀ insecurity Nàìjíríà, ṣùgbọ́n àwo mọ̀sínú mọ̀síkùn ni, nítorí àmọ́ Ẹni tá a lè finú tán Nàìjíríà mọ̀. Bí àìtorí ẹ̀ ni ààrẹ ṣe rán ìyàwó lọ láti lọ discuss àwọn nǹkan kan again tó fi lè mú a whole Trump láti acknowledge ìyàwó president Nàìjíríà. Apá kan nìyẹn. Apá kejì, mo rí as strategy pé bóyá Tinubu ń wá ọ̀nà àti win out so many people Nigeria against 2027. Ìyẹn ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, a rí nírì pé bóyá torí pé wọ́n ń pariwo pé bàbá ò lè dá Amẹ́ríkà òwe àwọn àti kíní kan, bóyá ó fi yẹn short everybody pé ẹbí ẹni mi ò lè lọ bẹ̀, ìyàwó mi ṣáà ló ń lọ bẹ̀ yìí. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ bọ̀ lábẹ́ bó tilẹ̀ òun kó rí. Tí èèyàn bá ń ṣe dáadáa, ẹ jẹ́ ká sọ. Tó bá dẹ̀ kú bẹ́ẹ̀ káàtó náà, ẹ jẹ́ ká sọ. Ṣẹ́rí kankan bá àwa Nigerians jẹ́, most especially ṣẹ́rí problem tí Nàìjíríà ní, both ọkùnrin àti obìnrin, àwa youth ni. Ìṣòro tá à ń fèsì Nàìjíríà sìn, ṣẹ́rí à ń pariwo pé àwọn bàbá yìí wọn ò ṣe kankan, wọn fojú wa ara rè. Alájì, tí wọ́n bá gbéjọba lẹ̀ fáwọn youth, Nàìjíríà àtòríkodò láàárín 2 weeks. Alájì, mo mọ nǹkan tí mò ń sọ, láàárín 2 weeks.
Nàìjíríà dorí kodò.
Ṣebí kan ló ṣẹlẹ̀ láàárín a week nísìnyí ní the same ìlú ní ẹwà ní side ọ̀dọ̀ wọn, very dark man yìí, side ọ̀dọ̀ wọn ń bẹ̀ yẹn. Ẹjọ́ wà nílùú, ẹjọ́ ń ṣẹ̀ṣẹ̀, ẹjọ́ ń ṣe ìṣẹ̀ṣe ni, ṣùgbọ́n torí pé ìwọ jẹ́ ẹnìkan tó jẹ́ pé o wà famous, o use mọ́ gbogbo ọlọ́pàá, o use mọ́ top top politician nínú APC. Ẹnì kejì tó bẹ̀rẹ̀ pé abẹ́rẹ́ lòun ti ń ṣèṣègùn tiẹ̀, ẹ wá jọ sọ̀rọ̀ síra yín lórí ayélujára pé ìwọ ń fipò àti influence ló fi ń kọ́ àwọn ẹ̀ pé o ní kankan ní ìyẹn tó fi ń ṣagbára ní ìbílẹ̀. Ó dẹ̀ lọ lé ẹni yẹn láì ṣe DSS, láì ṣe ọlọ́pàá, ó dẹ̀ kó àwọn gáǹgì ẹ lọ bẹ̀, ẹ dẹ̀ lọ kidnap ẹni yẹn, ẹ gbé lọ lé tiẹ̀, ẹ dẹ̀ lù kán lẹ́yìn.
Ó ga o.
Ẹni ẹ kù kò tí di councillor o, kò tí di chairman o, kò tí di governor o.
Ó ti ń lo power.
Àjọ wà street ni o. Ọlọ́run kò gbé lọ́wọ́ sókè pé ó ló ní ṣéǹjì díẹ̀ lọ́wọ́ ni o. Ẹ wo tá à ń fojú ara wa rí.
Ó ti ń lo power.
Ṣé tí irú ẹni yẹn bá wá ní àǹfààní àti di president Nàìjíríà bó di governor state kan, kí ló máa wù níwà? Tẹ́mi sọ fún yín pé ìjọba ò ṣe é gbélẹ̀ fáwọn ọmọ yìí ní ìsìn, Aláàjì, láàárín one week Nàìjíríà máa dorí kodò, torí wọ́n máa ṣi ipò lò, wọ́n á ṣi agbára lò. Ọ̀rọ̀ Nàìjíríà dàbí school kan tí mo kà ńgbà tí mo wà ní JSS 3, Animal Farm. Ẹni tó kọ ìtàn yẹn, Nàìjíríà ló fi kọ̀wé yẹn, George Orwell.
Animal Farm, bẹ́ẹ̀ ni.
Exactly, Animal Farm. N tó ń ṣẹlẹ̀, tó ṣẹlẹ̀ níwèé ta kàn gbẹ, exactly ló ṣẹlẹ̀ nísìnyí Nàìjíríà. Ẹ wo olórí ológun tí wọ́n tí tó ṣe conference, tó ń sọ ní open air ní gbogbo rédíò gbé, tí gbogbo TV gbé, tó ń sọ pé àwọn bandit, ẹ̀ ń rọ̀ wọ́n pé kán wá darapọ̀ mọ́ army, ipò oníṣẹ́ pàtàkì náà máa ṣe fún yín, ẹ̀ ń rọ àwọn agbésùmọ̀mí.
Ah.
Mo dẹ̀ wo kíní ẹ̀ báyìí, àánú Nàìjíríà dẹ̀ ṣe mi pé ẹ wo definitely army gangan nìṣòro wa Nàìjíríà. Òun ni tools tó people yìí ń lò for a whole general láti máa sọ ní gbangba pé àwọn terrorists yẹn o, pé we are one family o, pé o kàn ń bẹ̀ wọ́n ní pé ìtọ́ fi ń pa àwọn èèyàn yẹn, pé wọn ò ní ìdí ẹ̀, kí wọ́n kọ́ drop arms wọn, kọ́ máa bọ̀, pé there are a lot of things tó lè ṣe fún wa nú army. Could you imagine? Ṣó ń tán lára wèrè ni kó má kú kọ̀ọ̀kan tẹ́ pé tó bá ṣe àgbà ó tútù bẹ̀rẹ̀. Ìlú tá a ti bára wa nìyẹn. Ẹ wo láàrin February tá a mú yìí, ẹ wo iye ẹ̀mí tó ti sùn lọ, àwọn tí wọn ò ṣẹ̀, tí wọn ò rò. Ẹlẹ́lẹ́ni míì ó máa wà nílé bí ó ń sùn lọ́wọ́ ni, bóyá ẹ̀ṣẹ̀ tí oko dé ni, bóyá ẹ̀ṣẹ̀ tí bí ọrọ̀ ajé ẹ̀dẹ́ ni, ẹ̀ẹ́dẹ̀ wà ẹ̀ attack yàn, ẹ̀ẹ́dẹ̀ pa wọ́n. Ẹnìkan wá wà níbi kan wá ní pé ẹ fún wọn l'amnesty, tẹ bá ti mú ẹ má pa wọn, kọ́ lè ronú pìwàdà. Who does that? Ṣé mọ̀ pé orílẹ̀-èdè tí mass burial bá ti pọ̀ jù àti nílọsíwájú orílẹ̀-èdè yẹn máa ń lé agbára gan, because òkú tẹ́ ẹ ti pọ̀, Àníyàn oníkálukú yàtọ̀ ọ̀tọ̀. Ẹlẹ́dọ̀ oníkálukú lè dúra wọn lọ láti inú sàríyẹ̀ gan ni problem tí a máa ṣẹlẹ̀. Nígbà tẹ mú ẹni tẹ́ gbé oníṣàngó, Ọlọ́bàtálá, Ọlọ́ṣun, Muslim, Christian, tẹ wá sí wọn pọ̀ sójú kan náà. Ah ah. Tí ò ṣe kìnnì, tí ò ṣe pé ẹ̀kọ́ o, ó ń ṣẹlẹ̀ rapidly. Àwọn olórí burúkú mìíràn pèsè láti sọ tá dẹ̀ pé láwọn aṣíwájú wa 2027 lólórí burúkú gbogbo wọn lé kiri.
Pátápátá gbogbo
Kò sí kankan nu wọn. Ṣẹ́rí akàn tọ́ra wa jẹ́ ní Nàìjíríà ni wọ́n kàn fi party, wọ́n fi ń dá wà lágbònú sínú gbogbo wọn. Aláàjì, they are all in circle. Ìkọ̀kan náà pátápátá ni gbogbo wọn. Títí ẹ bá bọ́lẹ̀ lẹ́nu, títí bí bọ́ síbẹ̀, from fry pan to fire ni. So lórí ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wàá rí orí ọ̀rọ̀ Kúnlé Afọláyan?
Afọláyan.
Ó tó kí ẹrú ó sá, ó dẹ̀ tó kó lówó ẹ̀ náà wà. Ṣe rí ibi tó kọ sóhun lòun fi sọ̀rọ̀ wọn. Ṣe rí ilé ayé yìí, ó fẹ̀ gan, bẹ́ẹ̀ náà pé ó tún wá kéré, because kò sí hidden space ilé ayé yìí o. Tẹ bá lẹ ṣe nǹkan lẹ́fà, tẹ sá lọ sẹ́dẹ̀, tí yóò bá tètè kú, àti padà rìn pàdé jọ̀kan. Ilé ayé yìí, bó ṣe fẹ̀ tó náà ló tún ṣe kéré sí i. Ṣe rí ẹni tó bá ní owó òtẹ́rù, ìwọ̀n tó fẹ́ fi tanná òun ló gbé o. Ṣe rí problem wa ní Nàìjíríà yìí, religion ni mo máa ń sọ, ẹ̀sìn, àwọn olórí ẹlẹ́sìn, àwọn nìṣòro wa. Ṣe rí inú Báìbù táwa ń kà, ibi tí òótọ́ ọ̀rọ̀ bá wà tó yẹ pé tí wọ́n bá fi ṣe sámọ̀ fún wa nínú church, gbogbo wa máa dorí kodò. Ẹni tó mi ò bá jìnnà sójú ẹ̀ á sunkún. Pásítọ̀ ò ní kà fún yín. Ibi tó máa kà fún yín tí ẹ máa sáré tọwọ́ bá pò tẹ máa mówó jáde, òun náà máa kà fún yín. Now, nínú Báìbù tí àwa kà nígbà tí mo sì kéde wọn force mi lọ ṣọ́ọ̀ṣì táwa kà ń gbà ẹ̀mí nísìnyí, èmi ti gíràn mi ò, Ọlọ́run gbàgbé pọ́lọ́ wà, mi ò dẹ̀ ń ṣe bí mi ò dẹ̀ ń bá tèèyàn jẹ́, so ìyẹn is okay for me. Nínú Báìbù, aláàjì, tẹ bá kà dáadáa, àwọn tí wọ́n tètè kú, tí wọ́n gba ẹ̀ṣẹ̀ jù nínú Báìbù, oníyàwó kan ni. Àwọn tó pẹ́ láyé tọ́lọ́run dẹ̀ tún nífẹ̀ẹ́ sí jù nínú Báìbù, oníyàwó rẹpẹtẹ ni.
Ṣé ń gbọ́, aláàjì?
Mi tiẹ̀ gbọ́ àníyàn dáadáa.
Aláàjì, mo ní tẹ bá lọ ka Báìbù dáadáa.
Ó yé mi torí ẹyẹ ọ̀tọ̀ lẹ́ni tó fẹ́, ọ̀tọ̀ lẹ́ni tó ọ̀rọ̀ yẹn fẹ́ wúlò, ẹ̀yẹ́ mọ̀ sọ̀rọ̀ tí yín lọ, gbogbo tí yín tọ̀dọ̀ yín yé mi.
Táwọn pastors So why tó fi wá sọ fún àtẹ̀kù pé ẹ man with one woman lọ́lọ́run nífẹ̀ẹ́ sí? Ṣé Ọlọ́run tá tí àwọn ti gbà yẹn ń ké pè, ṣé òun náà kọ́ lọ́la làá náà ń ké pè sí ni? Ṣé Ọlọ́run pé méjì ni?
Àbí?
Ọlọ́run pé méjì náà. So ẹ tí èèyàn bá ti lè manage ni kò ṣe. Ok, ìwọ tó kò tí lówó àti bọ́ ẹnu ara ẹ̀ nìkan tó wọ́n lọ fẹ́ lọ fẹ́yàwó mẹ́rin, yẹ mọ̀ pé ikú náà ló máa ikú lérè ẹ̀ṣẹ̀, èèyàn ní pẹ́ kú, because wàhálà náà ló máa pààyàn. But ìwọ tó bá ti tó tán, because ṣé rí àwọn obìnrin tá à ń sọ yìí náà, wèrè púpọ̀ nu wọn, wọn ń fún tálíkà ní pressure tó pọ̀ jù o. Tó bá ti di pé olówó ni ẹ́, divorce yẹn náà máa lé láti acquire property tí wọ́n máa ń fẹ́ dá dúró ní, wọn ò fẹ́ sí under control ọkùnrin. In tó ń ṣe àwọn ọmọ ọ̀sìn nìyẹn. So in tó wọ́n máa ń rí marriage as bondage, pé àwọn ò ní free access láti ṣe nǹkan tó wù àwọn. So bá di pé ẹni táwọn fẹ́, bóyá gbàtà wọn ṣẹ̀ bẹ̀rẹ̀ kò tí ì fi bẹ́ẹ̀ ní, but along the line Ọlọ́run ti wá gbé lọ́wọ́ sókè, wọ́n á fẹ́ gba ẹ̀tọ́ tí wọn kọ́ lọ dá dúró, kọ́ lọ máa pàṣẹ. Ní tó máa ń fẹ́ ṣe nìyẹn. So tí nípa ọkùnrin bẹ́ẹ̀ tó bá wá ti wá rí tó wá ní 10 lòun fẹ́ fẹ́, fine. Tí nìkan ò bá da àkọ́rí síbòmí, ìyẹn tí agbára ẹ̀ bá gbé, èmi ò dispute ẹ̀. But ìwọ tó yẹ pé agídí ló fi ń bọ́ ẹnu ẹ̀ àti ìyàwó kan, tó wá ní o fẹ́ lọ fẹ́ yàwó méjì mẹ́ta, ṣé wọn kéyìn tó ń sá fún lákọ̀ọ́kọ́ ló tún bọ́ ẹ̀ padà lọ kó sí náà.
Bẹ́ẹ̀ni.
So bí ọ̀rọ̀ àárín ẹ̀ ṣe jẹ́ ni, and fọ́wọ́n tó dẹ̀ ń fèsì ẹ̀ nǹkan tó bá kó ọkùnrin 100 lé Nàìjíríà lé ní nísìn, á la máa fi rí 15 or 20 tí wọ́n ní fọkànbalẹ̀ maritally. Hardly ni, hardly ni. And máa ń sọ kíní kan, woman kan ló sọ̀rọ̀ yẹn tí mo dẹ̀ dìbò àgbà tí mo ti délé ayé, ẹnu woman yẹn mo ti gbọ́ òótọ́ ọ̀rọ̀ rí. Ó ní kò sí ọkùnrin tó ya èṣù láti ilẹ̀ wá. Ó ní obìnrin ló ń sún ọkùnrin míì tó fi ń ya kọlọ̀rọ̀ sí. Tẹ bá dẹ̀ gbé o dáadáa, ẹ̀rí kò tọ́ ni. Kò sọ́kùnrin tó jíǹde ayé ẹ̀ tó ní tá bá rí ọkùnrin bẹ́ẹ̀, tá bá kọ́ńdẹ̀tẹ̀ bí ala máa rí mẹ́ta àbí mẹ́rin pé ó jíǹde ayé ẹ̀, ó kọ̀ ya kọ̀lọ̀rọ̀ sí pé òun fẹ́ máa wùwà tí ò dá sí ìyàwó àbóbìnrin.
Ẹranko nìyẹn ń tiẹ̀ nìyẹn, ẹranko lòún jẹ́ ń tiẹ̀.
Ó sọ pé ìta bá kọ́ńdẹ̀tẹ̀ á lè la máa fi rí three àbí mẹ́rin nu wọn. Bọ̀ púpọ̀ náà àwọn ọkùnrin tí wọ́n wá dìdàkudà sáyé ń sìn, bóyá wá di woman beater ní o, àbí wọ́n kọ̀ ètò obìnrin o, ẹ lọ wò wò, obìnrin ló ti fà á nínú ìwà kan àbí kejì. Kò dìgbà tí obìnrin bá ń ṣépè fọkùnrin àbí tóbìnrin bá ń lọ́jọ́ mọ́ ọkùnrin lọ́rùn kó tó ba ayé ọkùnrin jẹ́. Ṣé tóbìnrin ò bá ti appreciate little tí ọkùnrin ń ṣe, ó pa ọkùnrin sára ju nǹkan míì lọ. Ẹni tó jáde nílé, tó sọ́nà ní ara lọ, tó mọ problem tó ń face, ẹni tí ò tó ń biṣẹ́ ti kó gbájú fún, ẹni tí ò tó ń biṣẹ́ ti sọ sí nítorí tó fẹ́ mú nǹkan wálé fún àwọn family láti jẹ, ẹni tí wàá ń bọ̀ ilé, ó tún wá délé.
Ètò àbá
ó tún wá bá times 100 tó bá pàdé níbi iṣẹ́, ó tún wá bá lé. Ìyẹn lásán ó pa múra ọkùnrin ju nǹkan míì lọ. Àbí kọkùnrin máa rí ẹnu lé pé mi ò kú tó bá sọ̀rọ̀, tí bá sọ yẹn sìn bí ló máa sọ. Obìnrin tó wá accept fault bá ṣe máa dún pé òun lòun right ṣá. So gbórù nǹkan báyẹn, ó máa ń piss ọkùnrin off, tẹ́ pé nǹkan tó yẹ kó ṣe, ọkùnrin mi à ṣe. So àmọ́ bá ṣe fẹ́ rọ àwọn obìnrin yìí, àmọ́ bá ṣe fẹ́ rọ̀ wọ́n, because láyé ìgbà táwa ń grow, kì í ṣe kí wọ́n sọ nítàn fún mi. Mo mọ àwọn màmá yẹn bẹ́ẹ̀ pé àwọn náà ń gbé family, ṣùgbọ́n ẹ lè gbọ́ lẹ́nu wọn ń ta. Ọkọ tó máa jẹ gàba lórí wọn o, ọkọ tó máa ṣe gọ̀rọ̀gọ̀rọ̀ lórí wọn ń ta o. Wọn ò ní fẹ́nu wọn sọ́bà ìpè à ṣèbí mi ni mò ń finance ilé.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tún máa sọ fún wọn pé à bàbá ẹ ẹ bàbá dáàdì wa, ẹ má bínú, ẹ kí nìkan, ẹ má bínú. But àwọn ọmọ ọ̀sìn kọ́kọ́ gbé bùkátà 24 hours péré nulẹ̀, wọ́n á sọ̀kọ́ dẹrú ni. So nǹkan tí most ọkùnrin tí wọ́n fèsì tó bá rí ti Nàìjíríà ti di ìlú single mother, single mother ló ń tẹ̀ ní Nàìjíríà sí.
Nàìjíríà nìkan, everywhere ni.
Ibi gan tá a wà.
Gbogbo àgbáyé tiẹ̀ ni.
Single mother ni.
A sì kódà a gbọ́ débi pé táwọn tìlú èbó gan tó le jù bẹ́ẹ̀ lọ.
So wọn ò fẹ́ dúró lọ́dà control ọkùnrin, pé wọ́n máa ń rí i pé marriage is a bondage fáwọn, pé ẹ òun wá wálé, ọkùnrin kan máa sọ pé èmi tí obìnrin tó wá pé òun ò lè fọkọ aṣọ ọkọ òun, kí ló wá fẹ́ fún, kí lè fẹ́ ra yín fún? Tọkọ ti máa lọ látàárọ̀ jù látú wá dé ayẹyẹ bọ́ sínú bedroom àbí tó tún máa fọṣọ. Is that not madness? Ẹ wá ní kírú ọkùnrin yẹn kínú ẹ̀ máa dùn. Ṣé obìnrin ò dẹ̀ gbọ́n o? Ṣé ní ọkùnrin brain wa yìí, tí obìnrin bá pọ́n ọkùnrin lé, á gba nǹkan tó wọ̀ ní tọkùnrin bá ní billions.
Ọ̀tán.
Obìnrin yẹn á gba 100 million billions.
Bẹ́ẹ̀ni.
Tó bá pé ọkọ̀ màpọ́nlé, ó dẹ̀ mọ̀rọ̀ tútù sọ àbúyá ọkọ̀ lé ní time tó yẹ kó o ṣe, kò sí bọ́kùnrin ṣe lè háwọ́ tó ọtí àwọn ọmọ ọ̀sìn.
Ẹrúbìnrin mi gan ò gbọ́n gan. Àfi tí ò bá ní.
Sẹ́ni tó bí wọn gbọ́n gbẹ̀kọ́, àbí sẹ́ni tó bí wọn gbọ́n fún ọ lóhùn train tó máa fi gbẹ̀kọ́?
Àbí?
Àbí obìnrin tó ti di grandma ní age of 30 years, tó ti claim grandma, ẹ ò gbà tó nà bímọ, tó ti claim grandma ní age of 30 years, ṣé irú ẹ ló fẹ́ kọ́ ọmọ lẹ́kọ̀ọ́? Hello?
Akúngbọ̀ yín.
Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
So Kúnlé Afọláyan tó yẹ pé nǹkan tó máa fún ní peace of mind nìyẹn.
Àpòjù ṣe o.
Fine, mo ṣe n tó bá múnú ẹ̀dùn Òun ni kò ṣe. Ìyẹn ni pé tágbára ẹ̀ bá gbò, because ẹni tó ti lè bọ́ ẹnu kan tó wá ń dábàá ìyàwó méjì mẹ́ta, from fry pan to fire ni o.
Fẹ́mi Adébáyọ̀ náà.
I keep saying it, but Ọlọ́run bá bù ẹ́ láṣìírí tí ìyàwó lè wá misbehave, tó bá fẹ́ mẹ́sàn-án lé lórí ẹ̀sìn, ó ti di bàbá gbogbo ayé nìyẹn o. Tí wọ́n bá tó bá ya rò á sá lọ síbi igun kejì. So ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ o. Ẹ ṣe kí n máa bí tó bọ̀.
Ẹ wo, ẹ ṣeun àfa wa. Ẹ kí lẹ ní sọ sọ̀rọ̀ tí ẹlẹgbàgbà sọ yìí?
Ah, gbogbo ọ̀rọ̀ ni wọ́n ti sọ kalẹ̀. Nípa ọ̀rọ̀ tí mo mú jáde tí mi náà ti sọ, táwọn náà sọ wípé téèyàn bá ṣe dáadáa, kéèyàn appreciate ẹ̀, nípa ọ̀rọ̀ ìyàwó nípa ọ̀rọ̀ Senator Rẹ̀mí Olúrẹ̀mí Tinubu tí wọ́n sọ wípé pé téèyàn bá ṣe dáadáa, kéèyàn appreciate ẹ̀ ju ká máa condemn ara wa lọ.
Mo rí pé wọn náà sọ the same thing tẹ́yìn náà sọ.
Wọ́n dẹ̀ tún sọ nínú ọ̀rọ̀ tí wọ́n sọ wípé káwọ gbogbo àwọn tó wà ní inú parties yòókù, inú ẹgbẹ́ yòókù, pé òun kálukú ń lé post ni o, kò sí ẹni tó ń jáde fún ẹ̀tọ́ ọmọnìyàn.
Hello.
Asalaamu aleykum.
Sàmájà sàmájà, ẹ mọ́jà o.
Àkó palẹ̀mọ́.
Ẹ mọ́ já o.
Àwọn ìtàn wò lọ́ọ̀kan yìí o.
Àwa nìyẹn wa kó palẹ̀ mọ́ o.
Ah, ẹ ó bẹ sáré dáhùn, èyí ó ti mọ̀ pé ẹ̀ láwọ̀ ẹ̀ gbà.
Ààrẹ mi gbà o.
Àmì àmì Ọlọ́run.
Àìkú ètò. Ẹ wo, mo kí gbogbo ilé lórúkọ lọ́lí màmá, mo fi kí gbogbo àwọn ìyá wa lórí Mọ́rẹ́mí Àjàṣorò, mo lórúkọ yányán tù náà.
Akí Mọ́remí Àjàṣorò, káàbọ̀ sórí ètò Ìyá Èkìtì.
Ẹ bá péré àparò àparò jáko. Mo kí ẹ̀yin náà, Aláàjì, ẹ kú ètò, mo dẹ̀ kí ayé bọ̀ bọ̀.
Èmi nìyẹn.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ bàbá.
Ẹ kú àtúntò mi látàárọ̀. Ẹ tó tẹ́ gbé wálé ní yìí, opinion tèmi máa yàtọ̀ díẹ̀. Opinion tèmi ni mo fẹ́ sọ o. Alákọ̀ọ́kọ́, kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ti Trump. Nínú line tẹ́ka in between sentence, àwọn sentences tẹ́ka jáde, mo rí wípé acknowledgement tó fún Rẹ̀mí Tinubu tó kì í ṣe national issue. Ìdí tí mo sọ pé kì í ṣe national issue tí ò ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà ni wípé nínú sentence tẹ́ka, nínú news tẹ́ka yẹn, ó sọ wípé Rẹ̀mí Tinubu, ìyàwó ààrẹ, ó jẹ́ ìyàwó dáadáa, ìyàwó rere.
Bẹ́ẹ̀ ni, personal.
Pé ìyàwó rere, ìyàwó rere ní ẹ̀ẹ́dẹ̀ ọkọ ẹ̀ lórí fáàsì.
Ok, bẹ́ẹ̀ ni, kì í sọ̀rọ̀ Nàìjíríà, bẹ́ẹ̀ ni.
Yes, ìyàwó rere lẹ́ẹ̀dẹ̀ ọkọ ẹ̀ ló ń refer sí, not on Nigeria as a whole.
Òótọ́ ni, bó ṣe sọ nìyẹn.
Ó tún lo statement ìyá dáadáa, ìyá dáadáa fún àwọn ọmọ ẹ̀.
Bíi personal Bíi personal recognition nìyẹn.
not on Nigeria. Exactly, interpretation tèmi fún new sentence tẹ kà yẹn nìyẹn. So kò ní kankan ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà o. Ìyàwó dáadáa lẹ́ẹ̀dẹ̀ ọkọ ẹ̀, ìyá dáadáa lórí àwọn ọmọ ẹ̀, òun nìyẹn. Then secondly, mo fẹ́ disagree pẹ̀lú àyíbọ̀bọ̀, pẹ̀lú submission wọn lórí ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n sọ wípé a kì í sọ nǹkan dáadáa nípa orílẹ̀-èdè wa. N tá à ń sọ òun ló ń reflect tí nǹkan burúkú burúkú fi ń ṣẹlẹ̀. Èmi ò fara mọ́.
Ó yá.
Ìdí àti túmọ̀ ni wípé tí orílẹ̀-èdè bá ní ètò, tí àwọn tí wọ́n ń darí wa bá ní ètò gidi, tó ní policy gidi tó work fún gbogbo ọmọ orílẹ̀-èdè, a ò ní máa sọ ohun tí ò ṣẹlẹ̀ àti ohun tí ò dá nípa orílẹ̀-èdè wa.
Ẹ ṣáà wò.
Ok, ẹ̀ ń fi Amẹ́ríkà ṣe àpẹẹrẹ nísìnyí wípé àwọn Amẹ́ríkà máa ń sọ pé "God bless America." Ẹ̀yin ẹ lọ ṣèwádìí ìṣẹ̀dálẹ̀ Amẹ́ríkà. Ara tu àwọn olùgbé Amẹ́ríkà, wọ́n ní ètò, ohun gbogbo ń lọ létòlétò.
Náà fi ń ṣàdúrà.
Wọn ò kọ́ yan anybody wọn kéré. Ẹ lè ní problem, health challenges, kẹ́ lọ sí hospital, kọ́ má kọ́kọ́ treat yín kó tó di pé insurance sanwó yín. Everything lọ bó yẹ kó lọ, bó tilẹ̀ jẹ́ pé kùdẹ̀kùdẹ̀ díẹ̀díẹ̀ náà wà, because kò sẹ́ni tó pé tán.
Wọ́n sọ "God bless Ghana."
Tí ara bá tu ọmọ tí wọ́n ń ṣèjọba lé lórí, àdúrà máa jáde lẹ́nu èèyàn pé "God bless orílẹ̀-èdè tíyàn bá wà." Ara ò tu yàn, ẹni á máa sọ pé "God bless Nigeria." Àwọn tó ẹni ká máa gbàdúrà fáwọn olórí wa, Àáfàá ń yọkùn, ọmọ ìjọ ń rù. Àwọn olórí wọ́n live on public tax. Wọ́n ń tọwọ́ bọ̀ bó ṣe wù wọ́n, wọ́n ń jẹ, wọ́n mu ní State House, wọ́n live large, wọ́n ń fò lókè, wọ́n lọ òkè òkun bó ṣe wù wọ́n. Tọ́n torí bá fọ́ wọn, wọn ò ní receive treatment ní Nàìjíríà bíi òkè òkun ni wọ́n máa mú public fund tí wọ́n máa mú lọ fi treat ara wọn pẹ̀lú ọmọ àtìyàwó wọn. Hospital Nàìjíríà bíi, ẹ lọ ṣèwádìí, for the past 3 months nsìn, láti last year ni wọ́n ti wọ́n strike. Mẹ̀kúnnù ò lè access hospital ìjọba. Mẹ̀kúnnù mélòó ló lówó private débi tí wọ́n fẹ́ lọ sí private láti lọ ṣètọ́jú ara wọn? Àwọn èèyàn ń kú ṣeré Nàìjíríà bíi. Ẹ wá ṣèwádìí, ẹ wá ní kí ọmọ Nàìjíríà jí kó máa sọ pé God bless Nigeria. Now, ẹ wo àwọn tí wọ́n pa ní Benue, ẹ wo àwọn tí wọ́n pa ní Kwara, ẹ wo àwọn tí wọ́n pa ní Katsina àbí one part of northern country yẹn.
Katsina.
Gbogbo orú killing here and there ó ń ṣẹlẹ̀, ẹni káwọn èèyàn máa sọ pé God bless Nigeria, kọ́ máa sọ̀rọ̀ burúkú. Ṣé nígbà tí wọ́n ń pa àwọn èèyàn tí ó wà obvious pé àwọn èèyàn ń kú, kí ọmọ Nàìjíríà máa wá sọ pé nǹkan kan ò ṣẹlẹ̀, kán máa sọ pé Nàìjíríà dá o, nǹkan lọ déédéé o, kíní kan kìnìkan, tí nǹkan ò dẹ̀ lọ déédéé? Ṣé à ń tanra wa ní àbẹ́ à ń ṣera wa? So èmi ò fara mọ́ ohun tí àyè bọ̀bọ̀ sọ yẹn o. Tí ìlú bá fara rọ, tí ìlú bá wà òkè, ẹlòmíì ò ní rántí orúkọ president yẹn. Tí nǹkan bá nira la máa rántí orúkọ president, táwọn máa bẹ̀rẹ̀ sí wọ́n ìpè kàkàkàkàkà fún. Ṣùgbọ́n tí nǹkan bá ń lọ bó yẹ kó lọ, téèyàn lè meet basic need, tí mẹ̀kúnnù lè meet basic need, ẹlòmíì ò ní rántí ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè ẹ̀, kò ní rántí orúkọ ẹ̀ torí pa ara dẹ̀ ara tù ú. Ṣùgbọ́n tí nǹkan bá nira lèèyàn máa rántí orúkọ orílẹ̀ ààrẹ èèyàn tí èèyàn máa bẹ̀rẹ̀ sí ní bú, tí èèyàn máa wọ́n ìpè fún. Ṣé ẹ rí, ẹ jẹ́ ká call a spade a spade. Àwọn leaders wa, they are wicked people. Wọ́n kàn ń lo position yẹn fún business for real ni wọ́n fi ń ṣe, wọ́n fi ń enrich ara wọn ni, wọ́n fi ń dolówó ọ̀sán gan ni. Ìwọ́dé bẹ̀ bú tiẹ̀, ìwọ́dé bẹ̀ bú tiẹ̀, kò dẹ̀ sí capital punishment. So ẹ wá ní kí a máa fi ẹnu rere sọ nǹkan tí ò ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, ká máa sọ pé God bless Nigeria, ká fà máa yọ nǹkan mọ̀ ọjọ́ máa rò. Ìlú yìí ni mo wà, mi ò kéré nínú ayé. Láyé Gowon pẹ̀lú Murtala Muhammed and co, ìgbà yẹn, ta ni òríṣẹ́ ṣe nílùú yìí? Tẹ bá wá sèkó bíi textile company, ẹ̀ rí èrò tó ń bá ṣíwọ́ báyìí, tó ń bá tú síta, shifting wọ́n máa ń ṣe shifting. Báwọn kan ṣe ń close tí wọ́n ń lọ làwọn míì ń wọṣẹ́. Ẹ wo àwọn Peugeot 504, ibi tó ń ti assemble ẹ̀, ó dà pé kan wà ní north, ìkan wà nílẹ̀ Yorùbá ń bì káàkiri. Kò sẹ́ni tí òríṣẹ́ ṣe láyé ìgbà yẹn. Ẹ wo àwọn politician yìí, wọ́n dé, wọ́n bastardize the whole thing, wọ́n pa gbogbo nǹkan jẹ́. Kò síṣẹ́, kò sí anything, inflation high, ó jẹ́ òsì, hospital wọ́n wọ́n strike, àwọn èèyàn ń kú. Ẹ wá ní ká jí ká máa sọ pé God bless Nigeria, ká má máa fẹnu sọ nǹkan tí ò ṣe sórílẹ̀-èdè tó lè jẹ́ pé nǹkan ń ṣẹlẹ̀ real, nǹkan ń ṣẹlẹ̀, gbogbo wa ń rí, ká máa wá cover up, ká máa sọ pé nǹkan ṣẹlẹ̀, ká máa pretend, suffering and smiling bí orin Fẹlá. So let's call a spade a spade. Amẹ́ríkà, nǹkan dá fún wọn, ní iná ṣe ń jí, inú wọn dùn lọ́dọ̀ pé God bless Nigeria, inú dídùn ló mórí yá wá. So away from that,
Kúnlé Afọláyan.
Tí Kúnlé Afọláyan, ìlú gángan ni. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Òun ló mọ ohun tó rí nínú marriage ẹ̀ tó fi sọ pé òun fẹ́ divorce, tó fi sọ pé káwọn ọkùnrin máa fẹ́ more than one wife. Òun ni ò bá keep ẹ̀ sí ara ẹ̀ nìkan, kó má generalize ẹ̀. Tóun bá lágbára àti fẹ́ more than one wife, kó lọ fẹ́. Lóòótọ́, àwọn obìnrin wa, púpọ̀ nù wọn, wọn ò níwà, wọn ò mú ìwà lọ sílé ọkọ. And the issue of one man one wife, western world láti lọ kọ́, kò sí nínú àṣà àti ìṣe wa ń bì. Western world láti lọ kọ́ one man one wife. Even nínú Bíbélì, èmi ò fi bẹ́ẹ̀ ka Bible o, ṣùgbọ́n nínú Bíbélì tí ó mo mọ̀, àwọn àlùfáà tí wọ́n fẹ́ di ipò kan mú nínú ìjọ ni wọ́n máa ń compulsory pé wọ́n gbọ́dọ̀ ní ju ìyàwó kan lọ. Wọn Bíbélì ò generalize ẹ̀ wípé gbogbo wa la gbọ́dọ̀ níjú. Àwọn àlùfáà tó ń fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ipò àbí nǹkan kan nínú ìjọ náà máa ń sọ pé wọ́n gbọ́dọ̀ ní ju ìyàwó kan lọ. Àwa la sọ di nǹkan tá generalize tó di pé à ń copy western world la fi sọ pé one man one wife. Kò sẹ́ṣẹ̀ ẹnu kéèyàn fẹ́ ju ìyàwó kan lọ. It's never a crime. Ẹni tó bá lágbára ẹ̀ kó fẹ́. Ṣùgbọ́n tí ìyàwó tinú ilé ẹ̀ tó fẹ́ tó bá ń tẹ́ ẹ lọ́rùn, tó mú ìwà mọ́ ẹ̀wà ẹ̀, Tó mórí lọlé ọkọ tó mẹ́wàá lọ, tó jẹ́ pé ó níwà.
Ọ̀wá sẹ́ni tọ́wọ́ gbà tí ó yàwọ́ náà ni ó lè dọ̀sán kò orúkọ kọ́ yàwọ́ náà ni wàhálà.
Ẹ kò sẹ́ni tó perfect. Ṣé ọkọ náà ò ya gíran ni? Ṣọkùnrin náà kì í ya gíran ni?
Bóyá tẹ́lẹ̀ mi fi ń wẹ́ṣọ́ àtàyà lẹ́nu yẹn pé anytime tí.
Ẹhẹ́, ṣé ṣọkùnrin ò kì í, ṣé gbogbo ìgbà náà ló fi jẹ́ pé àwọn ìyàwó wa ló máa ń ṣẹ̀ wá ni, ló máa ń wà kí wa ni? Àwọn tíyàwó kẹrù síta kó lóun lọ fẹ́ ọkọ mi, nítorí lè mú obìnrin endure pẹ̀lú ọkọ ẹ̀, pẹ̀lú attitude ọkọ ẹ̀, definitely ó yẹ kọ́kọ́ náà lè endure pẹ̀lú ìyàwó ẹ̀. Nǹkan tẹ́mi ò kàn fọwọ́ sí ni wípé domestic violence, tó bá ti ń di wípé lílù lílù wáyé, wọ́n ń lura, ìyẹn lèmi ò support.
Kó ń kálukú
Exactly, òun lèmi ò support. Tí ò bá dẹ̀ ti sí àgbèrè nínú ìyàwó àbí nínú ọkọ, nǹkan méjèèjì yẹn lèmi ò support, àgbèrè àti lílù, ìyẹn lèmi ò support. But tó yẹ pé kákan máa ṣẹra wa, bóyá nínú ọ̀rọ̀ sísọ àbí ìwà wíwù nǹkan, a sì lè máa manage ara wa. Nobody is perfect. There's no marriage tẹ́ bá yí lábẹ́ ọ̀run yìí tó perfect, tó wà 100% okay. Ọlọ́run ọba nìkan lọ́ba tó pé tán. So ẹni tó bá ní agbára tí lọ fẹ́ more than one wife, kó lọ fẹ́, kì í ṣẹ̀ṣẹ̀ lọ́dọ̀ tèmi o. But ẹni tó bá yẹ pé ìyàwó kan lágbára ẹ̀ bá ń ká, tí ìyàwó yẹn dẹ̀ ń ṣe dáadáa at least, tí ò hùwà àwọn nǹkan méjì tí mo ti sọ yìí, àà ó yẹ kán sì jọ máa manage ara wọn náà. Ìyàwó kan, wàhálà kan; ìyàwó méjì, wàhálà púpọ̀ ni. Bẹ́ẹ̀ ni, because tẹ bá fẹ́ yàwó méjì mẹ́ta, ṣé ọkọ ọkà à ń sọ pé torí pé ìyàwó kan fún ẹ lọ́kàn balẹ̀, ó lọ fẹ́ mi, ó lọ fẹ́ kejì, ó lọ fẹ́ kẹta. Báwo ló ṣe mọ irú nǹkan tó wà nù ẹnì kejì, ẹnì kẹta tó fẹ́ fẹ́ náà sílé? At first, a máa pretend bẹ́ẹ̀ ni pé òun nice. Ìgbà tó bá gbórí wọlé tán, tó lóyún kìíní, tó ní kejì, tó náà bá hùwà tiẹ̀ jáde ńkọ́? Pàtó sọ pé tó fẹ́ lọ fẹ́ kẹrin, ìkẹrin, ìkarùn, ìkẹfà, ìkeje, ìkẹjọ.
Ẹlòmíràn kan máa fẹ́ lọ ní pé òbí tó bá ti
Àwa di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní sàsọmọ ara wọn. Àbí ayé náà ṣàlàwà tó yẹ kó orogún bàtà ọmọ orogún ẹ̀jẹ̀ lórí kíni, lórí kí là ń bá ká? So ẹjọ́, ẹni tí agbára ẹ̀ bá káyàwó kan tó lè tọ́jú ẹ̀, tí ò dẹ̀ sí domestic violence pé wọ́n nọra wọn, tí ò dẹ̀ sí wàá gbèrè inú gbéyàwó rìnrìn kùnrin, kò sí nǹkan tó burú jù pé kànjọ máa gbé láyọ̀ àtàlàfíà. But tí agbára ẹ bá ká méjì mẹ́ta o, you can go ahead, kì í ṣẹ̀ṣẹ̀. Ẹ má yẹ ká máa copy Western world in everything tàbá ń ṣe. Western world ló láṣà yẹn, ìyàwó kan, ọkọ kan, kì í ṣàṣà wa tí wàá ń bì. So bóyá jẹ́ nìyẹn tí náà bá ní Dangote lọ́la, bóyá ìyàwó bíi 10 sí 8 lèmi náà máa kó sílé.
Ẹ ṣeun sir. Ló bá tán.
Ẹ ṣeun.
So Alhaji, ẹ máa bí tó bọ̀, ẹ ṣe o,
Ẹ ṣeun.
Ẹ Ẹ káàbọ̀ sà, ẹ ṣeun sà.
tèmi nìyẹn o.
Ah, kí á dá dúró lápá abẹ yẹn, ká sọ ìyókù, ká sọ dọ̀là.
Alhaji, so bó lẹ́sìn bá ń lọ lébà tí àjọṣètò ìyàwó kejì?
Ọlọ́run ni.
Èmi ní mú wá báyìí.
Ọlọ́run, Ọlọ́run ọba mi. Ọlọ́run ọba mi.
Yóò jẹ́ kí ó Yóò jẹ́ kó tètè dé.
Ọba tèmi ni o. Ọlọ́run ọba mi.
Yóò jẹ́ kó tètè dé.
Ẹ jẹ́ n sọ̀rọ̀, kò ní jẹ́ ó bọ̀ sí i.
Alhaji, bó wà ní?
Ẹ rí àfífọ́.
Alhaji, sẹ́ẹ̀ nífẹ̀ẹ́ mi ni?
Mo nífẹ̀ẹ́ yín náà ló jẹ́ n sọ.
Ebe ẹ̀yin lẹ kàròyìn jáde pé.
Ẹ ṣé ó kọ tí ní ẹ kọ sínú ìròyìn?
Mr. Sanyalu yẹ sọ pé kámọ́ jẹ Western world.
Márèmí Àjànsóró.
Ẹ má kí mi o.
Bàbá.
Rédíò kan tí wà nílẹ̀ yóò, ó gbajúgbajà ní Accra, Ghana. QH rédíò ṣá ni wọ́n ń jẹ́. QH rédíò ṣá ni wọ́n ń jẹ́. QH rédíò ṣá ni wọ́n ń jẹ́. Ó gbajúgbajà ní Accra, Ghana. QH rédíò ṣá ni wọ́n ń jẹ́. Rédíò kan tí wà nílẹ̀ yóò, ó gbajúgbajà ní Accra, Ghana. QH rédíò ṣá ni.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, mo fẹ́, mo ní láti dá sí.
Ẹ ké mi.
Ẹ rí ilé ayé yìí, Ọlọ́run ò pín dọ́gba. Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ti àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, Tán mo torí pé mo gbọ́ pé wọ́n ní Rẹ̀mí Tinubu pé èèyàn dáadáa ni. Tó bá jẹ́ pé èèyàn dáadáa fún Nàìjíríà, ìbá ti ní kọ̀ọ̀kan kó dá iléeṣẹ́ káàkiri káàkiri. Kì í ṣe pé bóyá káwọn kan gbégbá bára wa máa tọrọ owó lọ́wọ́ wọn, kì í ṣe bẹ́ẹ̀ ló yẹ kó dáa sí. At least ọmọ Yorùbá ní ọkọ ẹ̀, tìtorí pé ó máa túlẹ̀ Yorùbá ṣe ló jẹ́ káwọn èèyàn gbárùkù tí. Ẹjọ́, ilẹ̀ Yorùbá mélòó ló wá túnṣe báyìí látìgbà tó ti débẹ̀? Ó fẹ́ pọ́dún 3 báyìí. Iléeṣẹ́ wo la gbọ́ pé Tinubu ti dá sí ìpínlẹ̀ méjèèje tó wà nílẹ̀ Yorùbá, tí ìyàwó ẹ̀, tí at least tọkọ ò bá mọ nǹkan tó dá, ó yẹ kí ìyàwó mọ nǹkan tó fún un? Ṣé ṣe kárí mi tán kàn bá kiri wọ́n, òun náà fi dá àbí tán gboyè kiri, tán káṣọ ìyá kọrùn kiri, bámbámú ni mo yó. Àmọ́ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan, wọ́n ń pààyàn lọ́tún, wọ́n ń pààyàn lósì. Ẹ wò bọ́n ṣe ń pààyàn káàkiri nílẹ̀ Yorùbá, kò sẹ́lẹ̀ tó kan Tinubu bẹ̀. Ẹ wo ẹnu ọjọ́ 3 yìí nìsín ní lára Kwara yẹn, ìlú méjì ń bẹ̀, 175 èèyàn náà tún lọ pa ń bẹ̀ lọ́jọ́ kan ṣoṣo, tó ṣe náà kó kú kiri kí ọ̀ ń bẹ̀ tẹ̀ jẹ́ ìsàn bàlàbàlà ń bẹ̀. Ẹ ṣe Tinubu jáde kó wá sọ̀rọ̀? Gbogbo àwọn tán ti ń pa láti yọ ọjọ́ ẹ, èwo ni Rẹ̀mí Tinubu jáde kó tẹ̀ wá ṣáájú nínú wọn? Èyí ṣe náà ṣe tí bíi pé òun wọn gbá àtòun àtọkọ ẹ̀ méjì. Ṣé ọmọ wọn lè wà lára àwọn tó ń kù wọ́n kọ́ máa mọ nǹkan tán máa ṣe sí? Ẹ̀yìn ìgbà yẹn ní gọ́vnà olórí burúkú Kwara tó jáde tó lè yan, ó lè yan 75 ló kú. Ó fọwọ́ bo 100 tó kù, ó fọwọ́ bò ó mọ́lẹ̀ láì sọ ọmọ adìyẹ. Tẹ̀yàn gan bá fẹsẹ̀ tẹ ọmọ adìyẹ mọ́lẹ̀ gan, á kọ́kọ́ lọ wò á kúnlẹ̀, á tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ pé mi ì mọ̀. Àwọn èèyàn tó wà lábẹ́ wọn, tó kó sábẹ́ wọn, wọ́n mú wọn bí ìgbà kan mẹ́ja nínú omi. Wọ́n sọ pé wọ́n try. Ìyẹn lọ síbẹ̀ o. Ṣé ẹ rí ọ̀rọ̀ ẹ̀rọ ọkọ pẹ̀lú ìyàwó, ọ̀rọ̀ Kúnlé Àfọ̀dù mo fẹ́ dá sí. Ọlọ́run ló lè ló, ojú Ọlọ́run ló tó. Nǹkan tí mo kàn fẹ́ kẹ̀yìn ọkùnrin wọ̀nyí mọ̀ ni pé
Kúnlé Àfọ́ọ̀dù kọ́ o, Afọláyan.
Afọláyan, Afọláyan. Nǹkan tí mo fẹ́ kẹ̀yìn ọkùnrin tó wà lórí ètò yìí kẹ́ ẹ mọ̀ ni pé àwa obìnrin, ìyá kan ló bí wa, bàbá kan ló bí wa. Ẹ̀yin ọkùnrin náà, ìyá kan ló bí yín, bàbá kan ló bí yín. Táyé Kẹ́hìndé tán bí lọ́jọ́ kan ṣoṣo, tó jẹ́ pé placenta kan náà gbé wálé ayé, ìwà wọn ò dọ́gba o. Tọ́kílẹ̀sì ẹni tẹ́ lọ mú nílé ìyá ẹ̀, tẹ́ ẹ̀ mọ̀ wà tó ń wù, òun náà ṣe máa sọ fún yín pé ká jẹ́ kí relationship yín àbí courtship yín kó pósù 6. Courtship yín, ẹ ṣe ẹ̀dẹ̀ rí, kì í ṣe pé bóyá mo jẹ́ obìnrin ni mo fi ń sọ̀rọ̀ yìí. Ẹ̀yin ọkùnrin lẹ burú jù nílé ayé.
Àwọn obìnrin ni o.
Máa sọ díẹ̀ fún Máa sọ bí ẹ ní sùúrù o, ẹ tọ̀rọ̀ bá dójú ọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ o.
Obìnrin ni màmá. Màmá Èkìtì.
Ṣé ẹ rí ẹ̀yin ọkùnrin, ṣé ẹ rí ó tọ̀rọ̀ bí ọmọ ìyá àsọkúsọ ni bẹ̀tẹ̀. Ọ̀rọ̀ tí mo ń sọ lé ní, obìnrin àrídìmú bẹ̀, ọkùnrin àrídìmú bẹ̀.
Ọ̀dà.
Ṣé ẹ rí ìgbà tẹ́ bá ti ń fẹ́ ìyàwó, tẹ́ bá ti ń fẹ́ ìyàwó, ẹ̀yin ọkùnrin ẹ máa ń kó wá yín pamọ́. Tẹ́ bá ti ń láfẹ́ sọ̀nà, ẹ máa kó wá yín pamọ́ ni. Ìgbà tẹ́ ṣe mọ̀ pé ọwọ́ yín ò tí ì wọ́wọ́ ẹsẹ̀, ò tí ì wọ ẹsẹ̀, tẹ́ bá ti wá fẹ́ ìyàwó yẹn dénú ilé, ẹ rọra máa ṣó ìwà yín díẹ̀ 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 tì ní. Tẹ́ bá ti wá rí mọ̀ pé ìyàwó yẹn lóyún tí ò síbi tó lè lọ mọ́, ẹ ṣẹ̀ wá kó ìwà yín jáde. Ìwà yín tó jẹ́ pé Deborah ò mọ̀ tẹ́lẹ̀, á ṣẹ̀ wá máa mọ̀. Ìwà yín tẹ́ fi pamọ́ fún àǹtí Cecilia, àǹtí Cecilia á ṣẹ̀ wá máa mọ̀. Inú ìwà yín yẹn náà lobìnrin ti máa pick nǹkan tó máa ṣe sí yín. Ok, obìnrin tẹ́ ẹ fẹ́ sílé, tẹ́ ẹ fẹ́ tì ìfẹ́ lẹ fífẹ́ obìnrin náà, tó jẹ́ pé suddenly gbogbo ìwà tẹ́ ń wù sí kẹ́ tó fẹ́, suddenly ẹ̀kan déédéé yí ìwà yẹn padà. Gbogbo ìgbà tó tí tẹ́ bá ti fẹ́ ìyàwó, tí ìyàwó bá lòun fẹ́ jogún, ẹ̀ yọ fún. Tó bá béèrè owó lọ́wọ́ yín, tí ò bá sí lọ́wọ́ yín, ẹ̀ lọ ya fún. Bẹ̀tẹ̀ ẹgbẹ́ ìyàwó yẹn dénú ilé tán, àìwádìí pé kí mummy máa béèrè nǹkan lọ́wọ́ daddy. Ah, mi ní jọ ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, kọ́ sílẹ̀. Kí ìyàwó kọ̀wé kọ̀wé, kó kọ iye owó tó fi ran ọkọ lọ́wọ́, kó kọ́ sílẹ̀, kọ́ sílẹ̀, kó máa sọjọ́ tọkọ máa dá padà fún. Nǹkan tí mo fẹ́ sọ fún yín, ṣe rí nǹkan méjì lórí papọ̀ nílé ayé yìí tẹ́ ẹ̀ bá mọ̀ lé ní.
Ìfẹ́ àtowó, owó gan ló ṣe pàtàkì. Ìfẹ́ kẹjẹ kí n sọ fún yín, ìfẹ́ tí ò bá ti sówó nú ẹ̀, òfo. Ìfẹ́ tí ò bá ti sówó ń bẹ̀ kò lè last.
Ọ̀dà.
Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa.
Ọ̀dà bẹ́ẹ̀.
Ìfẹ́ ni mo fi fẹ́, ìfẹ́ ni mo fi fẹ́ ọkọ mi, ìfẹ́ ni ọkọ fi fẹ́ ìyàwó. Ìgbà tó bá yá, tí ìyàwó bá ti ń béèrè nǹkan lọ́wọ́ ọkọ yìí ni mo ó béèrè nǹkan lọ́wọ́ ọkọ, kò sí ọ̀la, kò sí ọ̀túnla, kò sí, ìfẹ́ yẹn á máa slack díẹ̀díẹ̀. Ẹ má jẹ́ ká parọ́ tara wa, ẹlẹ́ran ara ni wá.
Oyè.
Ìfẹ́ yẹn á máa slack. Nǹkan tẹ̀mí kan máa rọ ẹ̀yin ọkùnrin ni pé ọkùnrin tó bá ti ní ìyàwó, ẹ má ṣe méjì pẹ̀lú ìyàwó yín.
Káwówó lọ.
Ẹ jẹ́ kó mọjọ́ tẹ́ ní, ẹ jẹ́ kó mọjọ́ tí ò sí, torí ọkùnrin tó bá ti jẹ́ pé gbogbo ìgbà ni ìyàwó ẹ̀ ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ tí ò sí, ọjọ́ tí ò bá sí gan kò ní mọ̀. Ọjọ́ tó jẹ́ pé ọjọ́ tó bá ti ní dání tí ò ní fún ìyàwó ẹ̀, ibi tí dé ti bẹ̀rẹ̀ sí laná lọ nìyẹn. Ọmọ lọ sí school, ó bẹ̀rẹ̀ látòrí pen àti báyìí àti pencil àtiwé. Obìnrin lẹ dáadáa. Ọkùnrin míì kò mọ̀ bọ́ ṣe fún ìyàwó lówó ọbẹ̀ nínú ilé, á dẹ̀ fẹ́ jẹun. Ọkùnrin míì kò mọ̀ bọ́ ṣe fún ìyàwó lóúnjẹ nílé. Irú ọkùnrin bẹ́ẹ̀, àwọn ló dẹ̀ máa ń gbádùn oúnjẹ tóbìnrin bá ṣe fún wọn. Ìbá àti ẹ̀ṣàgbèrè lọ lóbìnrin yẹn ṣe lọ tó fi tó oúnjẹ fún wọn, kò àdóńkìá kọ́sà ti jẹun ni. Tán bá dẹ̀ bó oúnjẹ nínú ilé, gbájúgbámú ni. Nǹkan méjì ló jàrá bá ẹ̀yin ọkùnrin: oúnjẹ àtorun sísùn. Nǹkan méjì tó jàrá bá ayé yín nìyẹn. Ókè, ìyàwó tẹ̀jẹ̀ fẹ́ máa bá sùn ní gbogbo ìgbà, báwo lẹ ṣe ń tọ́jú ìyàwó òun? Mò ń béèrè lọ́wọ́ yín ní gbogbo ẹ̀yin ọkùnrin orí ètò. Ẹni bá ti ń tọ́jú ìyàwó ẹ̀, ti tọ́jú ìyàwó ẹ̀ nínú yín, ẹni bá ti ń tọ́jú ìyàwó ẹ̀ nínú yín, ẹlẹ́dàá ọkùnrin obìnrin yẹn máa pèsè fún nǹkan tó yé yín.
Sáwà lẹ́ ń bi ni.
Ayé ní sáwọn
Ẹ sọ ta Ẹ sọ tàwọn obìnrin náà, àwọn obìnrin tó yẹ pé wọ́n móore.
Ó máa wà nínú. Mò ń bọ̀, mò ń bọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mò ń bọ̀. Ẹ jẹ́ ṣubú tán kẹ́ tó gbé mi, ẹ gbà mí láàyè. Ó wà nínú ìwé Ẹ̀sáyà.
Ayé wọ̀ ní sáwọn ẹ̀ bí léèrè.
Àbí kò yé yín? Ó ní onítọ́ olùrànwọ́ lọ́wọ́ lọ́lọ́run pè fún wa, lọ́lọ́run pè yín fún wa. Ó dẹ̀ níbi tọ́lọ́run ti ní ká máa ràn yín lọ́wọ́, kì í ṣe bùkátà ilé lọ́lọ́run ní ká ìdílé wa lórí. Ká ẹ mọ oúnjẹ sílẹ̀ ká ṣe fún yín, ká bá yín tọ́jú ọmọ yín, ká sọ yín bá dọ̀tí ká fún yín tibítibí nígbà tẹ́ bá nídìí ẹ̀ ká fún yín. Ìrànlọ́wọ́ tọ́lọ́ ní ká nǹkan tó bá ti ṣe, ìrànlọ́wọ́ tọ́lọ́ ní ká ṣe fún yín nìyẹn. Nǹkan tó bá ti ṣe tọkùnrin tó bójú ṣẹ̀kù nínú ilé, ó wà nínú Àìsáyà o. Ó ní ọkọ ló lórí aya gẹ́gẹ́ bí Kristi ti ń sorí ìjọ. Nǹkan tó bá ti jẹ́ ṣé tẹ̀yìn ọkùnrin tẹ orí tọ́lọ́ ń fi yín ṣe, tẹ́ bá kù nínú ilé, àìsíkí tó yẹ kó máa lọ sọ̀dọ̀ yín, ọ̀dọ̀ obìnrin tó ń ṣe ló máa máa lọ. Ìgbà yẹn làwọn aláìmọ̀kan èèyàn wọn á máa sọ pé obìnrin kò forí ọkọ ìgbà pààrọ̀. No, no, ẹ̀kọ́ mi tèmi abẹ́ta kẹlòmíì kó fi sọ́wọ́ òsì kó má fi jẹun. Ẹ ǹlẹ́ o, àwa obìnrin o. Ìwé mọ́ sọ pé nínú ìwé Òwe, ó ní ọlọ́gbọ́n obìnrin, ó lóun ló ń kọ́ ilé rẹ̀, ó láṣìwèrè èèyàn, ó láṣìwèrè obìnrin á sì fọwọ́ rẹ̀ fálulẹ̀. Nínú ìwé Matthew, Ọlọ́run tún mú wa lọ síbẹ̀. Ó lọ́lọ́gbọ́n obìnrin, ó ló kọ́lé ẹ̀ sórí àpáta, ó láṣìwèrè obìnrin, ó ló kọ́lé ẹ̀ sórí ìyanrìn. Ó ní ìgbà tí afẹ́fẹ́ fẹ́ tí ìkún omi sì dé, ó ló gbá ilé tó kọ́ sí orí ìyanrìn lọ. Ó ní bẹ̀tẹ́lẹ̀ tó dúró sórí àpáta, ó dúró wámúwámú ni, kò sí èmìmì kan tó lè mí. Àwa obìnrin ni mò ń bá sọ̀rọ̀ o, kẹ̀dẹ̀ yá mi létí inú yín. Ṣé ẹ rí, kò sóbìnrin tó kì í rí ìyá nílé ọkọ o. Òun náà ṣe é pè wá ní ìyàwó o. Ìyà tí obìnrin jẹ ní Ìwó, òun náà fi ń pa àwa obìnrin ní ìyàwó. Nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ fún àwa obìnrin lè ní, obìnrin tó bá ti láforítì nílé ọkọ ò ló jèrè ọmọ. Obìnrin ló lọ́mọ, obìnrin ló lọ́mọ. Kí n sọ fún yín lè ní, obìnrin tó bá ti láforítì nílé ọkọ, tó lè farada ìyà tó rí nílé ọkọ, ilé ọkọ kì í ṣe ilé ìyá èèyàn. Ìwọ tó kúrò nílé ìyá àti bàbá ẹ, ó ti mọ̀ pé ilé ọkọ yẹn kò lè dàbí ilé ìyá, kò lè dàbí ìgbà tí ìyá ẹ tó jẹ́ pé ìyá ẹ ládàáná tá a gbé fún ẹ.
Tó bá dẹ̀ mọ ọkọ ẹ mú, obìnrin míì wà náà tọkọ ẹ lówó lọ́wọ́ tó jẹ́ pé àìmọ ọkọ ẹ mú. Ó yẹ kó káwa obìnrin ká máa mọ weak point ọkọ wa, ibi tọkọ wa tó weak sí, tó jẹ́ pé nǹkan tá a lè ṣe fún tínú ẹ lè fi máa dùn sí wa. Obìnrin tó bá dẹ̀ ń ṣerú yẹn fún ọkùnrin, tínú ọkùnrin náà tó rí ọkùnrin bá ti bàbá ń ṣe tó ti pàpà ń ṣe bákan bákan, mi mọ irú obìnrin tọkùnrin yẹn lè bá pàdé mọ́. Ẹ fọṣọ yín ọkọ yín, ẹ dáná fọ́kọ yín lásìkò. Mi sọ pé ọkọ tí ò bá ti mówó oúnjẹ lẹ̀, mi sọ pé kẹ́ fúnra yín lọ mówó fún lówó oúnjẹ ò, torí ìwé mọ́gán sọ ó lọ́wọ́ tí ò bá ti ṣiṣẹ́, ó ní kò yẹ kó jẹun. Mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú Quran. So ẹ tọ́jú ọkọ yín lásìkò, ẹ bá fọṣọ. Ọlọ́run tẹ̀ ṣe washing machine ti gbọ́ gbòde báyìí.
Washing machine kí ẹ fi máa fọṣọ ọkọ, Ìyá Èkìtì. Washing machine kí ẹ fi máa fọṣọ ọkọ, washing machine.
Ṣé ẹ fẹ́ pàyàwó kú ni? Aṣọ ìgbà là ń dá fún ìgbà. Ṣé ní báyé ti ṣe lajú tó báyìí, kéèyàn ní washing machine sílé kó sì tún lọ máa fọwọ́ fọṣọ, àbí?
Ọkọ tó ń lọ síbi iṣẹ́ tó ń mú wálé, ẹ fẹ́ pọkọ náà kú ni.
Ó ti fi wá ẹ hàn mí sẹ̀. Ó mì pé àlò bẹ́ẹ̀dì ló fi ìyàwó ẹ lò nílé ẹ. Mò ń bèrè lọ́wọ́ ẹ ní ayé kò tán.
Màmá Èkìtì.
Èmi nìyẹn o. Ìwà àbí ìwà tó ń wù nìyẹn. Ó ti fi wà ẹ hàn mí. Ẹ má sọ ìyàwó ilé da kẹ́tẹ́kẹ́tẹ́. Ẹ tẹ ṣàánú wa náà, àwa là á gbóyún sínú. Ẹ wo iye ẹ̀jẹ̀ tó ń dà lára wa.
Ẹ̀yin náà lẹ lọ́mọ.
Ebe ẹ̀yin lẹ lọ́mọ, ebe tí lẹ́yìn lẹ lọ́mọ.
Àwa ọkùnrin tó bá ti tọ́jú ọmọ náà á jèrè ọmọ. Bó ṣe wà ní lìkì ló wà ní
Gbogbo ọkùnrin tó ń tọ́jú ọmọ, ẹ jẹ́ wọ́n jèrè ọmọ, ẹ̀yin lẹ ń fọmọ sọ́dọ̀.
Ẹ ní sùúrù. Ẹ wo, wọ́n màrà ọmọ náà tó jẹ́ pé bàbá ẹ̀ náà ló fẹ́ràn jù yá ẹ̀ lọ. Ó máa depend lórí ọwọ́ tí bàbá bá fi mú ọmọ. Nǹkan tí mo ṣe sọ pé àwa obìnrin ló lọ́mọ ni pé tí kì í ṣe pé bóyá mo sọ pé àwa ló lọ́mọ pápátá. Ókè, tọmọ wa bá bẹ̀rẹ̀ sí bímọ nísìn, ọmọ wa gbé wa lọ, àá lọ bá tọ́jú ọmọ. Ṣé kò ti gbé wa kúrò lọ́dọ̀ ọkọ yẹn báyẹn? Bókùnrin bá ṣe ń bímọ la máa ní kìyàwó wa bá ń tọ́jú ọmọ. Bọ́mọ wa obìnrin ṣe ń bímọ la sọ pé kìyàwó wa bá ń tọ́jú ọmọ. Nǹkan tí mo rò nìyẹn o. Kì í ṣe pé bóyá mo lóbìnrin ló lọ́mọ pátápátá o.
Bẹ́ẹ̀ bá dẹ̀ ti lọ tọ́jú ọmọ, àáfẹ́yàwó mi, àwọn ò lè dá dúró.
Ẹ máa fẹ́ ìyàwó mi. Nǹkan tó ti wù yín lọ́kùnrin ṣe ọdún 11 tí mo ti gbé mi ní, ọkọ mi ò fẹ́ ìyàwó mi. Ọkọ mi kò fẹ́ ìyàwó mi. Èmi ni mo kàn sọ fún, torí ẹ̀yin ọkùnrin ẹ̀ lè mára dúró, ẹ̀ lè mára dúró bí àwa obìnrin, torí ìgbà tó ká tó pọ̀ṣù 3 lẹ̀ máa sọ pé ó ti ń wú sábẹ́ yín, ó ti ro yín, ó ti ń ta yín. Èmi fúnra mi ni mo sọ pé kọ́kọ́ mi lọ́wọ́ èèyàn tó bá ti fẹ́ bẹ̀tì. Mo ní kò sọ́mọ láàrin yín o, kò sọ́mọ, kẹjọ máa flẹ́ńjọ ni. Kì í ṣe pé kó lọ fẹ́ èèyàn kan wálé kó wá máa gbógun tọmọ tèmi, kó wá máa jogún sọ́mọ mi láyé. So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun.
Ẹ ṣeun mà.
Ẹ jọ̀ọ́, àwa obìnrin, ẹ jẹ́ ká tù wá wá ṣe. Ẹ̀yin ọkùnrin, ìfẹ́ tẹ́ fẹ́ wa, ẹ like wa, lẹ pàdé wa lọ́nà tẹ́ toast wa. Ìfẹ́ àárọ̀ yẹn, ẹ jẹ́ kó gbilẹ̀ lọ́kàn yín. Ẹ jọ̀ọ́, ìgbà tẹ́ bá ní dání, ẹ jẹ́ kí ìyàwó yín mọ̀. Ìgbà tí ìyàwó yín tẹ́ bá dẹ̀ ní dání, ẹ jẹ́ kí ìyàwó yín mọ̀. So nǹkan tó fi lé laná nìyẹn. Ẹ̀yin obìnrin náà, ẹ má ṣàgbèrè mọ́kọ yín, torí fún kí ẹwà ara yín wù yín lẹ ṣe fẹ́ ọkọ yín. Ẹ má torí pé ẹ tún ti rí ẹni tó fàìn ju ọkọ yín lọ kẹ́ sọ pé ẹ lọ máa ṣàgbèrè. Bẹ́ẹ̀ náà ló ṣe rí fún ọkùnrin o. Ìfẹ́ tẹ́ fi fẹ́ ìyàwó yín, ẹwà tó wà lára ẹ tẹ́ fi fẹ́ òun náà ní kẹjọ máa fi gbádùn ara yín.
Ẹ ṣeun mọ.
Àwọn tílé wọn dẹ̀ ń dàrú lọ, Ọlọ́run á bá wa tòótó agúnrégé lágbára náà. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ilé o.
Màmá Èkìtì.
Rédíò jẹ́. Rédíò kan tí wà nílẹ̀ yóò, ó gbajúgbajà ní Accra, Ghana. QH rẹ̀.
Ẹ rí i pé kò ṣe gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ jáde síta.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Abẹ́rẹ́ rí bá a ṣe ṣe.
Bá a ṣe ṣe náà ló ṣe ká.
Ìyẹn pè ju kán máa bú yẹn lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àlọ́lé, ẹ jẹ́ àlọ́lé.
Ìyé Èkìtì tí láwọn làwọn lọ mọ̀ sí wa.
Ètò tiẹ̀, ètò máa wà lọ́la gan náà, but ẹ ò ní bá a ṣe máa ṣe.
Ìyé Èkìtì láwọn làwọn lọ mọ̀.
Àwọn everybody gan ti mọ̀ pé àwọn náà ni wọ́n ní.
A kí gbogbo wa pé ẹ ṣe wọ̀nyí, bàbá wa yìí, màmá wa o. Gbogbo etí tó gbọ́ wa lọ́jọ́ tó ní a kí n pé ẹ ṣe.
A sì dúpẹ́ dúpẹ́ dúpẹ́.
Adúpẹ́ dúpẹ́ o. Gbogbo ìgbà náà la mọ̀ dúpẹ́, ẹnu ọpẹ́ wa ò ní kàn. Apábì la mọ̀ gbà lọ. Aláàjì náà wọn ẹ kú gbáradì tẹ́ bá múyàwó kejì lọ lé. Akíwá pé ẹ ṣé o.
Ẹ ń dúpẹ́, ẹ ń dúpẹ́ nǹkan tí n promise yín.
Ẹ ṣeun ṣeun gbẹ̀yìn tẹ́ ń gbọ́ pátápátá, ẹ̀yin tẹ́ padà wò lórí YouTube, ẹ̀yin tẹ́ wò lórí Facebook, gbogbo ńlá kí n pé ẹ ṣé o. Gbogbo ibi kíbi tẹ́ ti ń gbọ́ wa lápá bí tẹ́ wà.
Ìyé Èkìtì ní kẹyà mọ̀ dá ayé bọ̀ wọ́n ní sáwà lẹ̀ ń bá wí.
Ẹ ṣe o, ojú òní tí wàhálà ṣe Olùwà rẹ̀ bí mo lágbájú lórúkọ tí mo ní sí ayé bọ̀ wá ká mọ́ kí wàá pé eré o nígbà tó ṣe àwọn sọ pé Sẹ́ni dá ọ àwọn sáwà lẹ̀ ń bá wí ni.
Ká mọ̀ dá wọn lóhùn. Àwa rò pé generally Ní nǹkan tẹ̀ ń sọ tó.
generally ni.
Ẹ ṣeun.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 6536480. OEA, àwọn gangan lọ̀gá.